Hello everyone. Ẹ kálẹ́ o, ẹ kálẹ́ o, ẹ kálẹ́ o, ẹ kálẹ́ o. Àti rí twin brother Mohbad, ẹ bá kó bàbá Mohbad. Àti rí twin brother Mohbad. Èrè pọ̀ lẹ́kọ̀ọ́. Nàìjíríà ni we got problem. We got problem in Nigeria. Nigerians, we need to wake up. No, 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 no. People go scam us tire. Chai, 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 chai. See lifetime scamming. See scamming. They have seen twin brother of Mohbad. Thank you. Thank you so much. God bless you. Yeah, welcome on board. Okay. Get yourself a cup of tea. Ẹ kà ṣeré. Ọ̀nà tí rí twin brother Mohbad, so ìyẹn tí ẹ̀ ń dùn mí omi nínú gidi gangan ní ṣá. Àṣé Mohbad ní twin brother. Àti rí replacement fún Mohbad. Gbogbo ẹ̀yin tèmi, ẹ bá mi pè ra wa, ẹ jẹ́ àpè ara wa. Àti rí replacement fún Mohbad. Àṣé Mohbad òkú, ó ní twin brother. Yéé! Bravo! Mohbad ní twin brother. Anyway, good evening, everybody. You're welcome to Prevailing Issues with Ajoke. Your host is still Ajoke. Yes. How is the weekend? Please let me know if you're here. Go to Naija Styles Party Stroke Events blog. That's where we are having the show. If you're seeing it in any other place, you can watch it. But it will be better for you to follow us on Naija Styles Party Stroke Events blog so that you comment, and I want your comment on this platform. I want this to be very interactive. Evening Sunday la wà yìí o. Ìrọ̀lẹ́ Sunday la wà yìí ní United Kingdom. Alẹ́ alẹ́ la wà. This is after 9. Ẹ mọ̀ pé táǹtí mi Kẹ́mi bá máa bẹ̀rẹ̀ show, wọ́n máa sọ pé "This is Kẹ́mi Olúnlọ́yọ̀ calling, this is Àjọkẹ́ speaking from United Kingdom. The time is 9:22. And today is mi tèmọdé tì ní." Anyways, you're all welcome. Come and comment on this particular page. If you're on Naija Styles and Beauty Tips, I might not see your comments, so that I will be greeting everybody. If you come here, I will see you. I will greet you. I will, hey, we need to appreciate each other now. I will be calling your name and be saying hi. You're welcome. Okay. This is because you'll be commenting on Naija Styles and Beauty Tips, and I won't be able to see your comments. And then it will be like that day that mommy called in and said, "We are very lonely there now. You are not even greeting us." So because I want to be greeting everybody. Since we have seen this, the twin brother of Mohbad, yes, àti the twin brother Mohbad. Mo ti rí Olúwatìmílẹ́yìn ní ọ̀dọ̀ wa ní Naija Styles àti Musumola Balogun. But I want you all to please come to Naija Styles and Naija Styles Party Stroke Event. Hey, Olúwatìmílẹ́yìn, hey, yeah, now I can see you live and direct, and call every other person to come here. Ẹ káàbọ̀ sórí ètò yìí o. Yes. Ìrọ̀lẹ́ Sunday tá a wà yìí, ṣé ẹ gbádùn ara yín? Báwo ni weekend? How has it been like? Yes, my weekend has been fantastic. It has always been like weekend for me since I've been on annual leave. And now, this evening, just yesterday, I was just jejely on my bed. And one of our good mummies on this platform said, "Ah, Ajoke, you have been missing, no. They have found Mohbad's twin brother. We didn't even know that Mohbad was a twin." Ah, I said, "What?" Quickly, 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 she gave me the place and I rushed there. You know, I like to do amebo. Vivian Asolo. Good evening. You said another Auntie Kem Kem is a counterfeit. Another Auntie Kem is a counterfeit. She will go to do a chat with Queen English and then with Efumini 1K, 2K challenge. Àǹtí mi ò náà, Àǹtí Kẹ́mi, Àǹtí Kẹ́mi, wàláì, àǹtí mi ò lè listen mi. Àǹtí mi ti sá kúrò l'Ékòó tó mọ̀ pé àwọn Davido fẹ́ gbé òun. Ó ti sá kúrò Nàìjíríà. Ó ti dá wàhálà ilé wa sá lọ. Anyways, hey, you are all welcome o. Àṣà tí Mohbad, àṣé Mohbad is a twins. I didn't know. We didn't know. None of us knew anything. This life, Baba Mohbad, Mama Mohbad, you didn't tell us that Mohbad is twins. You didn't tell us. Maybe you threw Mohbad away, when his twin brother away, and now twin brother is everywhere on social media asking for help. That Mohbad spirit is telling him to go and look for his brother. Ha!
Bàbá Mohbad kẹrẹ, àwọn ń ṣe interview kiri. Àbádẹ́ pé wọ́n wá bí kabi wọ́n pé ṣé wọ́n bí twins. Ẹni tó bá ní nọ́mbà bàbá Mohbad torí every interview wọ́n máa dáhùn. Dóò àti bẹ̀ wọ́n kọ́ máa ṣe bẹ́ẹ̀ mọ́. So I don't even think he's done any interview since that day, except when he released his album on placenta. That was the last one that we saw him on social media. I don't think he's on social media to grant any interview. Anyways, let's be serious now. So this woman called me to go and watch a show where the presenter was talking emotionally about this twin brother of Mohbad that just emerged from nowhere. And it was even the producer, that's the anchor of the program, that made me say, "Ah, ah, is this right? Is this correct?" He was even singing Mohbad's song, and people were saying he has the same voice as Mohbad. And nígbà tí mo wá lọ wò, I went there, and then I saw the presenter saying it that she was so emotional. She said, "I'm emotional now because this is a young guy that has been twin and he didn't see his brother. So that, even you people, you need to hear his voice. You need to hear his voice. We need to help this guy." Anyways, like I said, a lot, a lot, and a lot of people are cashing out on Mohbad's case. But come on, there are some things that we don't joke with. There are some things that we use our heads to logically reason when people bring stuff to you. As a speaker, so many people have brought things to me that when I hear it, self, I will look at this is silly. I can't even come out to say it so that people will not look at me as being foolish. Do you understand? A lot of people are cashing out, Oluwatimileyin, for real. But there are certain things that you can cash out. No, no, fine. We have seen the man, the African television. Now he has a foundation for DNA. Though we can see now that Nigerian men, they really need justice for Nigerian men, because this the way my gender is going out to bring ọmọ àlè plenty, plenty for them. Ah, ah, my gender, my gender, like Auntie Toyin. Ah, so he has opened up a foundation for that now to help men with DNA fees. It's through this Mohbad case that this man brought that up now. Do you understand? He established a foundation where people are now donating money into it. Do you understand? So many platforms like that, that they have used this Mohbad case to enrich their pockets. It's not as if they are really, really fighting for Mohbad or justice for any Mohbad. This one now, honestly, I said, "Okay, let me sit down and hear." Normally, I don't go, there are some places that it's not that the presenter isn't good or, but sometimes I find it difficult to understand some things. So don't let's get into that anyway. It's not the personality of the presenter now I'm talking about. It's just the fact that somebody has come out to pronounce such on social media. Mohbad, since he has been singing, we have never heard him sing about being twin. Even when the mother came back, everybody that knew them, even on social media that talked about the father and mother's relationship before they parted with, never talked about Mohbad being a twin. So for this person that came out, please, so that I don't talk too much, for people that did not watch that show, so that you will understand that Ajoke is not just talking.
Ń ṣe show lọ́wọ́lọ́wọ́ báyìí lórí Facebook, àwọn èèyàn dẹ̀ ń gbọ́ ohùn ẹ.
Ẹ wo, this is the
So nísòro náà, ẹ kọ́kọ́ bá mi wo ohùn ẹ̀ tó kọ́kọ́ sọ yẹn ná, ẹ máa wò láti bí ohùn lọ. Bó ṣe ń sọ ókè yẹn.
That's the guy.
Yes.
This is Mohbad. They put Mohbad picture there, and that is Mohbad.
So tí ń gbọ́ mi?
Mo ti gbọ́ yín.
And the guy, this is the guy that said is.
Ok. Orí platform Yèyé Oge.
Yeah, gbọ́.
Okay. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi báyìí?
Mo ń pè lọ ẹkúnlẹ̀ ẹ̀gbọ́n mi, òun ẹ fẹ́ jọ Mohbad wà láì.
You see, the presenter said even hearing his voice makes her so emotional that she felt like crying, because the voice is exactly like Mohbad's. That's what she said.
Mo sì wo ibì kan tí Mohbad ti ń sọ̀rọ̀. Ní sùúrù náà, ní sùúrù.
Okay.
Orí láìṣò
The poor woman was emotional. So
àbí ó dàbẹ́ ni pé ìwọ ni twin brother Mohbad?
No, ó dá mi lójú.
The woman asked again, "Are you sure you are the twin brother of Mohbad?" Or she just wanted to confirm. Ah, mo dá gbèsè. She wanted to confirm just to be sure. Are you sure you are the twin brother of Mohbad? Or you are just thinking you might be? You understand?
I'm very sure of it that I am Mohbad's twin brother. I'm very, very sure of it. I can prove it in so many ways.
He said, "I'm very, very sure I am Mohbad's twin brother." Ó dá mi lójú gegere pé twin brother Mohbad ni mí. Mo lè fi gbogbo nǹkan tó tá fi jọra wa, mo lè fi hàn yín.
I'm very sure of it. It's not what just composed or what is formed out. It's what has been existing and it's the one that brought out that aspect from his song. So
Hey, thank God, me too. Somebody has come out to say now that she's my twin sister. Thank you, Jare Oluwatimileyin. Yes, we just discovered ourselves today.
Very sure of it. I know what I'm saying and I can prove it. It's not what I can lie about. Let me put it that way.
Ah, wèrè pọ̀ ní títì. Ah, wait, the poor woman said I feel emotional. Má ṣe o, the poor woman.
Well, this cannot be emotional, but emotional is part of it. It's natural pain. It's just a natural pain, like pain that nobody can know the existence.
Hey, there's somebody that's giving us some information here. Vivian Asolo said, in fact, the Kwara Ibeji has contacted another blogger, Osha, just as Mo died last month. We compared the picture and decided not to bring it up on social media. When he was asked when he was born, he guessed the month right, but the year was completely different from Mo's. Anyway, na Baba Mo and Iya Mo, we must ask, and she laughs. Ah, okay, ó ti gbé lọ fún àwọn blogger kan, àwọn yẹn wá rò pé this doesn't make sense.
So the pain is like, let me just say, since when Mohbad, I'm not a fan of Mohbad. I'm not a fan of him. I just listen to his song coincidentally. Like I just hear it on the road.
The blogger became teary. The blogger became teary. And she was just doing her eyes like this. Poor woman.
Advertisement. But there's this emotional feeling that keep coming, which I think it was just normal at that time. I thought it was normal. But later I realized I just overlooked it that it's not.
Oh, the woman is even crying.
So I continue facing my own life, struggling, going to school, repeating. I don't know mathematics. I don't
Okay. Hey, woman yẹn tún ké, wọ́n nujú. Má ṣe o.
So where is this thing coming from? Why? Both inside They are pursuing me, they are pursuing me.
Who is cutting onion?
But I keep on saying there's no peace in me, there's no happiness, nothing.
Oh.
But my parents tried a lot.
Vivian Asolo.
Because they are my first survivor. She able to survive.
Hey.
If not them, I won't survive that day that they abducted me.
Oh, the speaker couldn't even look well. She was just doing like this.
I keep on feeling this pain. I keep on feeling the pain. I keep on feeling the pain. Which I
Omi tiẹ̀ ti yọ lójú wọn. Ah, she's actually crying. Hey. No, ìjọ ní nǹkan tó lè fi nujú.
God is the only one that reveals secrets. God reveals secrets, not man.
Bẹ́ẹ̀ni.
Boss, thank you.
Hey, wọ́n máa sunkún gan ni. Ah, speaker yìí, ó máa ṣe o.
Man is for man to just know. It's for God to open. So I started praying to God. I want to know my source. Like my source. Who born me? Who am I connected to?
Ah.
Because this pain is not natural. It's coming from somewhere that I cannot explain. So I started praying to God until last year, around that last year, a picture like that, a old pics of Mohbad just came out. So my friend was even the one that saw that pics.
So he didn't know Mohbad all along. He said because he wasn't listening to all those music. So he didn't know Mohbad.
He has not seen his picture, but he has been having problems. The spirit, because I think he was adopted, you understand? But he was praying to God. I wanted to know his source. Like most of these children from orphanage, and when they go to places, sometimes they pray to know their source, really. So he said he has been praying to know his source, but he has not been having peace within him. All through he has not been having peace within him. And until last year, when one of his friends brought the picture of Mohbad, and he looked at it and said, "This must be my twin brother."
Was even like, I was even like, so what was this trying to show me? What was this? Maybe we are trying to make a joke out of it. That was what I was expecting. But when I saw the piece, my eyes opened.
Hey, woman yẹn ń ké gan ni.
Mohbad too said that he's stubborn. I don't carry word. I don't carry musician problem on my chest. No, I know me. I'm a student in the Redeemer's College of Technology.
Hey, student.
This at me. Everything happened so close. When I was writing my career, I knew what I faced in that school.
Ah.
Just to finish school. But when I saw this thing, I was still like, ah, facial similarity.
Facial similarity.
I checked this picture, I looked at it, no, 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 no.
Hey, God. Wọ́n tiẹ̀ tún ṣe bí etí ẹ̀ gan, wọ́n ní kẹ́ wo bí etí ẹ̀.
So, but this one pass méjì méjì for my own body o, because as I see that piece, my friend said we should go on Instagram and check if Mohbad has any other piece that looks like that.
Wọ́n jọra wọn gan. Imú eléyìí rí báyìí, imú Mohbad point, wọ́n dẹ̀ jọra wọn gan. Imú ẹ̀ fẹ̀ báyìí ni. Mi ì bú wọn o, mo kàn ń ṣàlàyé ni identification. Imú ẹ̀ bọ̀dá yìí báyìí lè ṣe.
I should tell you people, I'm
Imú Mohbad kẹ̀kẹ́ bíi tòyìnbó ni.
Fans cannot understand all these things if they don't explain. That boy knew what he was doing. He knew what he was doing and he has already on the fire. It's the fire that is burning. That's why Nigeria is confused. And it's the fire that is burning. He has on it.
Ah.
Now, that video, we saw that he has deleted all the pics concerning Marlians. He has deleted everything. He only left one video. If I'm lying, they can tell me that I'm lying. As at October last year, he left only thief. It was only thief that was there. So I checked the video. I don't even know that he has dropped the thief sef. So we just check it out. We follow the updates. I just
Adenike Salami, happy Sunday. You are welcome, ma.
All this thing I'm telling you is not just, I know nine person cannot understand. You understand people.
Adenike Salami, ẹ bá wa dúpẹ́ o, àti ní twin brother Mohbad o, wọ́n náà jọra wọn bí ìmú ni, ṣùgbọ́n ìmú tiẹ̀, ìmú ẹ̀ báyìí, bí generator, I pass my neighbor generator ní bí imú ẹ̀ ṣe fẹ̀rẹ̀ yìí. Meanwhile, imú Mohbad sòrò báyìí ni, but wọ́n ní twin brother ẹ̀ ní, wọ́n ní similarity yẹn gan, wọ́n tún bára lọ mú etí ẹ̀, wọ́n tún gé, wọ́n mú etí Mohbad, wọ́n tún gé. Twin brother ẹ̀ ló ń rojọ́ yìí.
It's not superstition. The ring, I mean, that thing at the back of my ear that so up, I saw it in Mohbad. Like,
Okay, he said he has a mark behind his ear. Òun tún rí nínú ẹ̀yìn etí Mohbad. Ah, ìyá Mohbad, ìyá Mohbad. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní ṣìnà lẹ ṣe kúrò nílé bàbá Mohbad ni. Ṣé ẹ lọ ṣe ṣìnà gbé eléyìí náà ni? Ah, Mama Mohbad, Mama Mohbad. Ah, no, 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 we won't take it. No, you come and tell us the truth. Maybe when you had the twin, you sold one. Does that mean you sold one or you threw one away because you didn't know that? Okay, let's go ahead.
As if I was dreaming. I look at that video was when I changed my life. Like that video changed my life. I cannot barb style again. I just started doing that kind of hairstyle I use in that team. I can't do anything again. I have to find this guy is in pain. He's in pain. He's in pain. He mentioned something that was saying, well, really, sight.
Hey.
He mentioned
Ó ní láti ìgbà tí Mohbad kọrin kan, ó lóun wá mọ̀ pé Mohbad gan is in pain. He was in pain last year lòun ṣẹ̀ṣẹ̀ discover o. Mo mọ̀ pé, ah, this guy is in pain. Ó ń wá twin brother ẹ̀, ó ń wá twin brother, òun twin brother náà kẹ̀kẹ́ wá in pain. Oh, lọ́n kú iṣẹ́.
About sight, and I Sight it.
Kú àìbínú.
A lot of people cannot sight it if I don't show them.
Àǹtí mi délé sọ ní mwẹ́ mwẹ́.
That's the foolishness of fans.
Ṣé o lè kọrin Mohbad kan fún mi? Ṣé o lè kọrin ẹ̀ kan?
Wọ́n tún ní kó kọrin Mohbad.
Èèyàn kan ní Yèyé Oge.
Ó yà, wọ́n ní kó kọrin Mohbad. Ah, lọ mo like presenter yìí.
Okay, let me see. I should sing one song. Let me sing the latest one that I dropped. That latest one that I dropped before he died.
Èwo?
Èwo?
Which one?
Just one life. I have to live. I don't want to live in regret. Like, that is my confidence. Everybody Love me right see you, 'cause I'm a resident.
Record. Hey.
There is our confidence. Every man is our dead. But when I hear no more, people go love me more.
Hey.
Talk.
Olúwa ló mọ̀ kí màmá mi yé. Má tètè wálé o, ayọ̀ tètè wálé. Okay.
O try.
Ó try, àfi bí pé Mohbad ló ń kọrin.
Now, I will sing the song that I had last.
Yes.
Okay.
Before
Ee, àwọn èèyàn tún ké ewé kún, ewé emoji ẹkún, ewé emoji ẹkún.
Okay.
For my audition.
Oh.
Okay.
For my audition, I look for this guy. I met everybody that I told, they say
Honestly, if you people on this my program that you don't have empathy. You don't have empathy at all. I cannot even see one person giving me crying emoji. You people are just laughing. See on that program, if you see the emojis of cry, oh, Ọlọ́run kú iṣẹ́, oh, ẹ wo mú èwò méjì Mohbad tó sọnù. Ẹ̀yin tẹ́ wà ń bí ẹ dájú, ó yá ìjàre máa sọ̀rọ̀ máa kọrin.
I'm looking after his money. I'm not after this guy's money.
You are not after his money. You are not after his money. Tó bá wà after his money, wàá ti lọ tẹ́lá ṣe látọjọ́. You don't
Okay. Vivian Asolo said, but the guy resemble Baba Mo sha. How are we sure Baba Mo gba match away ni with another woman? Ṣókè bí àtòrí imú yàtọ̀ ṣe báyìí. Ah, okay, possible. Bí Baba Mo náà, wọ́n gbóyìn pé àwọn gan. Ah, bàbá yẹn náà ń ṣe fóò nínú n tá à ń sọ yìí. Ah, bàbá love kìíní tá à ń wí yìí, tó mú bàbá máa gbé ọmọ lọ sílé wọn, ilé ọmọ ẹ̀. Ah, bàbá like, ah, fine man ní máa yẹn. Ẹ pé wà tí prophetess gbé wọn lọ tó lọ gé irun fún wọn. Ẹ pé tó gé fún wọn punk. Bàbá wa fine wá, wọ́n tún dá irun fún bàbá. Ah, bóyá bàbá yẹn lóòótọ́ ni. Ẹ ti dájú jù lórí bíjà rẹ kàn rẹ́rìn.
Today, don't talk about it to anybody, okay?
Eh,
Okay. I was not after his money. I was only after his peace of mind. I was not after what he's doing. I was feeling mine. I was feeling the way I was feeling mine. See, the way I was feeling mine is more than it's both spiritual and dream. I will sleep and wake up with it. Last year, December, person that we
You see people, you say some people were saying that he wanted money. That what money? That he has, Yemisi Banjo Karunwi, you have missed oh. Do you know they have found Mohbad's twin brother, Ọ̀rẹ́mi Eke? Wọ́n ti rí twin brother Mohbad. Ṣùgbọ́n àwọn tó wà lórí bíbà kò sẹ́ni tó yọ omi lójú látẹ̀kùn. Gbogbo bí bàbá yìí ṣe ṣe. Meanwhile, ibi tó ti lọ ṣe interview yẹn, even the interviewer couldn't hold it. She was like, even all the people watching were crying, but these people were just laughing. Okay.
No grew up together. Ah, àtijọ́ gbé pọ̀ mi ìrírí. Mi ní idea mi ìrírí. Ó wá sójú àlá mi. He came to my dream December to come and talk to me. I was feeling the pain from the sleep. People that dream.
Ah, òun náà tún rí. So Mohbad too, even before he died though, last year December, he said Mohbad was with him in the dream. He came to meet him because Mohbad had no peace in him. He was looking for his brother. And this boy too had no peace in him until that last year. And since that last year, he had wanted to come and see Mohbad before this unfortunate incident happened.
No, they understand what dreams are when you are in pain. There are a lot of things I don't need to even explain far. I heard what this guy was saying from there. I was feeling it, but well, we wanted to enter 2020, so I believed I would see him.
Hey,
I begin to find him, find him, find him until fateful day when I was that week, oh, this week, the week I went and downloaded the song that him and Bella song, Adura. I went and download the beat down.
Ní sùúrù náà, mo fẹ́ kó sọ, I dey find you, find you, find you, I no see you. Àbá ọ̀lẹ́ tàlẹ́ ní kó wọ́n ní kó sọ yẹn náà, wọ́n fẹ́ gbọ́.
Yèyé Dupsy, a ṣe nǹkan o, a ṣe nǹkan o.
I dey find you, I no see you, I no see you. Ah, okay, when you dey, I no know say you show for me. Ah, see, who say is I saw that one too that he dropped. People say that I was talking to Cute Abiola, but well, it's only the two parties that understand what is going on. I dey find you, I dey find you, I no see you, I no see where you dey, where you dey. I thank God say you show for me. I don't know say people love me like. See, sister, this thing is more than pain. I'm just talking because I want to express something.
I know, I know, I understand you. I know you are in pain. People are ready to help you too. People are ready. Oṣù wo náà bí ẹ náà? Oṣù wo náà bí ẹ?
The truth is that should I
Olamide Mayegun, you don't feel my pain. You don't know.
What I want to explain is that, see, Mohbad that you see like that, his pain are not money.
They are not me. I'm in trenches, so my dreams, nobody believe in my dream, but I love it because I'm feeling it day and night. I'm feeling it. I compose songs daily. I compose songs. Even though I went to school all my life, he didn't have the opportunity that me I have because why? He dropped out. His parents did him anyhow. But my own parents are parents that maybe because God has already told them that I will grow up in their hands and they
You know the song, there's one voice note they brought out, like a song that Mohbad composed. "I dey find you, I dey find you, I no see you." Òun ló kọ yẹn. He said it was Uncle wọ́n máa wọ́n ti disrupt kíní wa. Gbà tó kì í sí lórí show wa. Apá tẹ bá tún pè mí, tí bá la kíní mọ́ yín lórí láti bíbá ẹ̀gbọ́n mi. He said it was him that Mohbad was referring to. Because Mohbad has been struggling all through to see him, as a brother. Ẹ̀jẹ̀ yẹn ń wá twin brother ẹ̀. Ẹ̀jẹ̀ yẹn ń wá, ń dà á láàmú. He has not answered. You see, he has not answered his DOB when they asked him.
Ok, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa bàbá tó adopt ẹ. Oṣù wo náà bí ẹ náà? Oṣù wo náà bí ẹ?
Vivian Disu.
Well, I was born January.
January.
Bàbá tó adopt ẹ, ní sùúrù náà. Bàbá tó adopt ẹ, ṣé ó lè sọ ibi tó ti adopt ẹ?
Tó ti gbé ẹ.
See, no, see, my parents are not Like they are old, and I asked them, they said it was one woman that carried me, that the woman take care of me for some time before the woman take me to orphanage home.
Aramide, take tea. Hey.
She said, orphanage home in that Kwara State, Ilorin.
Oh.
They say the story sef is just, me, I don't even understand that kind of story sef. I don't.
Oh.
Ṣé o ready láti ṣe DNA?
Ah, oh my ready.
Yeah, that one is even the first thing. I'm even ready to do anything because even my appearance, everything, I'm ready to do anything.
His appearance, he said he's ready to do DNA. Even his appearance, it's just like wọ́n gbé Mohbad dúró báyìí ni wípé tó bá rí òun, tó bá rí òun, oh, he's ready for DNA. Thank God, African Television man. Ó kàn ní January, kò sọ date Vivian. Ó kàn ní Sister Vivian Atolo, it didn't say the date, it just said January. So he said he's ready for this. Now, thank God, we have a man that has foundation, and this foundation came up as a result of Mohbad's case. So, Baba African Television, over to you, sir. You have one job. You know you have been looking for DNA for Mohbad. This one, kò ń ṣe ọmọ Mohbad. Twin brother Mohbad ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pé Baba African Television, kàn jọ̀ọ́. Ọmọ yìí nídìí DNA láti lè padà sílé, fẹ́ padà sílé. I want to know my roots. I gotta know my roots. Ah.
What I'm even feeling is more than DNA. I'm ready to do it. I'm ready to do any DNA. But I just want Nigerians to know that I understand the kind of that guy died.
Kọ́kọ́ wà láti.
If he's dead truly, oh, it's very painful. Like the power of twins. Agbára ìbejì, òrìṣà ni ìbejì now.
Ó ṣàní.
Oh, what are they saying?
Kò yé wọn ni.
Òrìṣà ni ìbejì.
Ó fẹ́ bínú ni o. Má bínú, bọ́dà mi.
They don't know that.
They don't know ni.
That's what
Wọ́n adopt ẹ ní Sister Yemisi Kelani. His adoptive parents, they are in Kwara State.
Hey, mo mọ̀ yẹn ń ṣàlàyé fáwọn.
Ah, ó ní wọ́n sọ pé wọ́n adopt òun ní ọfà. Ẹ bá wa ṣe ẹ ṣe ẹ ṣe.
Ọ̀fà ni ẹ bá ṣí ẹ̀ṣọ́ yẹra staff wa. Ẹ ṣí ẹ̀ṣọ́ yẹra staff wa kalẹ̀ ẹ lè sọ a lè rí help lórí ọ̀rọ̀ ẹ̀.
Ó ní láti lọ wọ mọ́tò. Ó lọ wọ mọ́tò.
Ọmọ Àbíkẹ́.
Ti kúrò ńlọrin. Yẹ ó sọ fún mi, ó lọ ti kúrò ńlọrin.
Iye Dupsy.
Ń bọ̀ lọ́wọ́ bàbá yìí.
I'm in Lagos now. I'm sleeping in garage.
Ah.
Not because I'm looking for work, but I am.
Ṣẹ́rí, he left because jẹ́ mo pé spirit yẹn ti ń yọ lẹ́nu. Ẹ gbọ́ pé sọ̀rọ̀ ni, ó ní spirit ìbejì ni. What are you people talking about? Spirit ìbejì ni now. Do you think it's easy to be ìbejì? Ah, Yẹ́misí Banjo has ìbejì. She will tell you how the spirit of ìbejì is. Ah, ìbejì tó bá ríra wọn jọkọ̀ báyìí, wọ́n lè máa ké. Ah, ìbejì. Spirit ìbejì yẹn ló yọ Mohbad lẹ́nu fall through tí ò jẹ́ kó ní peace. Tó bá náà ń léwu, wọ́n léwu. Àṣé spirit ìbejì yẹn ní. Àṣírí kọ̀ọ̀kan tí ń tú. Ọlọ́run kó bá wa tán àṣírí tó lé ní. Spirit yẹn ni. Ah, go ahead, jàre.
My spirit is still after.
So he now came to Lagos. He left his base in Kwara because he said he couldn't even get a job. Things have been tough because of that spirit of Ibeji. Àwọn tó bá ti separate àwọn ọmọ ìbejì, ó máa ń le gan.
Ẹ béèrè lọ́wọ́ Yẹ́misí Káròǹwé, ọ̀rẹ́ mi, á sòótọ́ fún yín. Is the twins. Thank God I saw my own twin sister here today. She told me that she's my twin. After I said it, I said there must be a problem because I can't be doing a K like this if there is no problem. Mi àṣẹ mi rí ìbejì mi ni, ká ní mo rí ìbejì mi láti jẹ́ mi ni màá ṣe tó èké èké ìbejì, èké is my job. Àṣẹ ká ní mo ti rí ìbejì mi ni.
My brother, because that's my dream. That's my dream. Modernization. I've been dreaming of Lagos for the past how many years?
Modernization.
To come to Lagos because of my ID. They still want to kill me too. They want to harm me. They don't even know maybe I'm the real brother. So they still want to kill me fast, fast.
Ah, only Sharinsin, only even Lagos, they want to still kill him. People that anybody that they see that looks like Mohbad now, everybody even is trying to embrace them. Because there's this guy that people showed on Instagram, Igbo man. You would think it was, when I saw his picture, you would think it's a Imole that was standing. It looks so much, the resemblance is like 100%. People that are on this, if you have seen that guy, he treated his hair like Mohbad. People were embracing him and were happy. They were saying like, "You look like Mohbad." And he said, "No, I'm Igbo." You understand? But this one said his life is in danger because people want to kill him because he's Mohbad. Maybe it's the Naira Marleys again that want to buy him. Do you get me? Hey, ó máa ṣe o. Ah, ó rò pé bó ṣe pa twin brother wọn tó fẹ́ pa òun, ó náà ń lé òun kiri, òun dẹ̀ ń sùn kiri báyìí ni.
This. And well, God is always, God knows. You know, my share. The God has been preserving me, that has been keeping me. I'm homeless. I'm trying to find work so that I will make my parents proud that I can get a work. I'm still trying to find work. I don't know anybody in Lagos. I never planned to come to Lagos or someone that deceived me to come. And the person later end up pushing me out of this. I can't say all the details here, but I'm just in Lagos trying
Wọ́n ní kí n bi ẹ́, ṣé wọ́n nìkan ni àwọn parents ẹ̀ adopt àbí wọ́n tún adopt àwọn ọmọ mi?
Ah, Viviana Solo gave us one. Mummy, ẹ ní sùúrù náà. Ẹ jẹ́ ká kọ́kọ́ kí àwọn tó ṣoore fún wa. Oore tẹ́ ṣe fẹ́mi ò ní pé Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn-án Àjọkẹ́ ṣe mọ́ o. Sísí Vivian, Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn-án Àjọkẹ́ mo mọ́ o. Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn-án Àjọkẹ́ mo mọ́. Vivian, Vivian o, ẹ máa jó o. Ẹ ṣé o tẹ̀ fún wa ní 1,000 stars o. Ẹ ṣé o tẹ̀ fún wa ní 1,000 stars o. God bless you, ma. I appreciate you. Thank you so much. Ṣé ti rí sìn? Òun ni ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún wa ní 1,000 stars. Ẹ fún wọn ní àtẹ́wọ́ gbàás gbàás gbàás. Ẹ jọ ọmọ appreciate kẹta ń ṣe wọ́n ní Àjọkẹ́, keep on doing your amebo, I'm enjoying you.
That's why the boy, they say that I'm the only boy that they adopted. I'm the only boy.
Wọ́n ní the only boy.
So ọmọ méjì náà adopt òun nìyí.
Wọ́n sọ ibi tó wà.
Not actually.
Wọ́n ní kò má sọ ibi tó wà. Wọ́n sọ má sọ ibi tó wà. Èmi nìkan ló lè sọ fún.
Wọ́n ní o má sọ ibi tó wà tó wọ́n lè wá pa ẹ́.
Wọ́n send owó sí ẹ náà kó má fi
Ṣe ti gbọ́? Kó send owó sí ẹ náà kó lè má fi lọ ra nǹkan. You understand? Wọ́n ní kó má sọ ibi tó wà kó má because àwọn ayé burú. Tó bá tiẹ̀ ṣeṣe mọ̀ àwọn tó ń lé ìmọ́lẹ̀ tó fẹ́ pa ìmọ́lẹ̀, tó bá rí pé ìmọ́lẹ̀ ti reincarnate, ah ah, ó dangerous o. Brother twin, don't let them know.
Top up credit ṣó ti yé ẹ? Then I'm gonna help ẹ lórí platform. We are gonna help you.
You see?
Ṣọlá can't.
You see?
Èkó ló wà, Èkó ló wà, kò dẹ̀ kò sunlé.
Kò sún, kò nílé.
I just come to Lagos. I just come to Lagos. I'm Lagos. Like even I'm with strangers. I don't know where I am. They just help me. They don't know me. They just help me. Sleeping in garage. I'm looking for work, submitting my Looking for work.
Hey.
The work says is not very interesting. But since when I've entered Lagos, ma, I want to beg you, ma. This thing I want to say is very important. Ara mi ti balẹ̀. You understand me? I mean, ara mi ti balẹ̀.
Látìgbà tó ti dé Èkó.
Nǹkan tí mo fi ara mi ti balẹ̀. Agbára wà láàrin ìbejì ni. Àwọn people that do this thing to me, like what did I get myself into all this? What did I get myself into all this? If I'm in Ilorin, the gap between me and that my wòlíì tell me, they say the gap between me and my twin brother, ó jìn gan.
Agbára ìbejì. Ó jìn. Wòlíì sọ fún wọn ní gap yẹn jìn. Since he moved to Lagos, his spirit has just gbádùn. It's like he has even seen Mohbad without seeing him, because ẹ mọ̀ pé location yẹn òun ló affect tó yẹ kí spirit yẹn kó máa worry àwọn méjèèjì. Now that the spirit tó ti wà lẹ́kọ̀ọ́, in fact, I'm very sure if this guy tó bá gbé lọ síbi tí wọ́n gbé Mohbad sí, Mohbad lè jí. Spirit ìbejì ni. Ẹ bèrè lọ́wọ́ ìyá ìbejì tó wà lórí ibi, wọ́n á sọ fún yín, spirit ìbejì ó máa jí dìde ní straight away torí twin brother ẹ̀.
Ẹni tó lè jẹ́ pé tó jẹ́ pé spirit bọ̀dá ìgan ó ti wà òkè ńsìn. Ó ní ẹ má, you don't know anything, ẹ mọ nǹkan kan, spirit Dèjì lè nà, ẹ kò yẹ yín ni, spirit Dèjì lè nà. Ara mi balẹ̀ bí ṣe dẹ́kọ̀, ara mi balẹ̀, ó ṣe pẹ̀sẹ̀ pẹ̀sẹ̀.
I knew the way I used to feel. I knew the way I used to feel. But now I'm in Lagos. I see the way I'm feeling. I don't have where I'm staying. I'm staying on the street, trying to make my life fit.
Oh.
But I'm just feeling okay. I'm feeling okay.
Yeah,
Ṣẹ́rí
Please, there's no way so that
Ní sùúrù náà, ní sùúrù náà. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ ń comment, ẹ ní his line, his igbá, his àwo. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín.
Ah.
Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ṣẹ́rí.
Mummy gan believe pé kò parọ́.
Brother Mohbad or not, he's somebody that needs help. Èèyàn kan ní Mohbad is June now, wàhálà tí yín nìyẹn.
Wọ́n ti gbélé yín.
Not June.
Wọ́n ti gbélé yín, gbogbo ẹ̀yin gbé bòun. Nǹkan tí mo ṣe láìkí máa gbé láwọn èèyàn náà nìyẹn. Yẹ́mi sí kárí òun, kí ló pa yín lẹ́rìn? Ìṣẹ̀kẹ́ máa sun kí gbogbo yín máa ṣe ìwú kọ́tọ́ ni ọ́. Máa gbélé yín ni. Ẹjọ́ máa ṣe ìwú kọ́tọ́ ni ọ́. Ẹ̀rí interview yẹn gan, ó gbélé àwọn commenter tó sọ pé ah ah, month yẹn gan ò jọra wọn. Wọ́n tún gbélé wọn. Pé kí ló ń ṣe yín? Ẹ̀yin ò kí ń believe nǹkan. N táwọn gan tó jẹ́ presenter gan, wọ́n wà so emotional about it. And you people are just doing rádaràda. You are not following it right. And you think she is lying. How can you be saying, even if he's lying? Mommy, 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 the presenter said, even if he's lying, gongo, can't we help? Can't you help? Please. Èèyàn kan ní ìdí ẹ̀ ti jẹrà yẹn lórí Instagram. Ìdí ẹ̀ ti jẹrà. She him tó lọ ṣe ìdí. Ìdí ẹ̀ ti jẹrà. Wọ́n ń donate owó gan fún. Wọ́n tún gbé donation, donation, donation síta. Ìdí ló jẹrà. Ó lọ ṣèdí bí Bobrisky ni. Bob tó risky, òun ló kọ́ gbogbo wọn nípa máa lọ ṣèdí. Ìdí yẹn ti jẹrà ń sìn. Wọ́n ṣe GoFundMe. Tọwọ́ sunkún ni. My life is not the same again. Please, Nigerians, help me. My yansh has spoiled. I went to do BBB, àbí BNSB lẹ́yìn pé. Now the yansh has bàjẹ́. It's yọra yọra. Ìdí yẹn ti ń yọ, ó ti ń yọ dín. Ìyẹn sì, wọ́n ń dáwó fún. Ẹ wá ní kó má dáwó fún twin brother Mohbad. Ah, Nigerians, a lójú àánú gidi. A ní ojú àánú gidi. Ká bá ti gbọ́ pé Mohbad tó jẹ́ pé Mohbad tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Mohbad tó jẹ́ kí n ní 1,000 star lọ́wọ́ èèyàn kan gbà lálẹ́ yìí. Ah, Mohbad tó jẹ́ pé gbogbo àwọn èèyàn yìí máa fún mi star. Tẹ́ ẹ bá fún mi ní star lálẹ́ yìí, èmi àti máa lọ́ra wa lórí page yìí ni. Ah, òun ló ń sọ lọ́wọ́lọ́wọ́. What are you talking about? Ah ah. Ó lọ ṣe fùrọ̀, fùrọ̀ bá bàjẹ́. Àti kọ́ yín lórí péjì yìí títí títí. Be natural. Stop going for things that will destroy your lives. Honestly, if you want to have that shape, I do wear it. There is padded pants that you can wear. Even you can tell your tailors to make it. Wọ́n máa ṣe BBL, thank you. Wọ́n máa ṣe foam sáṣọ. Since pé we like to look fake. Even the men are tired now. Everywhere is yansh, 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 yansh. You don't know which is real. You don't know if it is fake. Eh? This my Iya Beji friend, Yemisi, she doesn't have yansh, and her husband loves her. Kí ló dé tí òun náà lọ ṣe yansh? Now, kò tún wá kí n ṣobìnrin lẹ́tọ́ lọ ṣe yansh tí ìdí ẹ̀ bàjẹ́ yìí o. He's a boy. Àwọn she him yẹn, àwọn Bobrisky type. Àwọn Bobrisky type ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, kò ń ṣe by force. Not everyone lọ́lọ́run dá kó ní fùrọ̀. Fùrọ̀ tó jẹ́ tá à ń sọ yìí, kìíní ló wà ń bẹ. Kò wọ́ tiẹ̀. Be natural. If you want to enhance your beauty, use beauty enhancers, which includes padded bra, padded ìdí, padded everything. You'll be saving your life. But you going to do BBL, a lot of ladies that went, some that they didn't even let us know, they died in that process. Why would you go and do it? And because the fact that we clap for rubbish, we celebrate nonsense. See Bobrisky, you don't know where he makes his money. He says he's influencing. We don't know. But he's a boy. Well, he has the right to dress anyhow, any way he wants. You understand? We cannot question his gender or the choice of his gender. But then we are clapping for him. And that is why most young boys want to be like him. Since he said he went to do yansh, since that time, all his cohorts in that business, you understand? All his cohorts, all his cohorts, Pinky Pius, welcome, ma. Thank you so much. All his cohorts now, they all have yansh. All his cohorts now have, they want to go and do yansh. All the boy, him, he, she, all of them now, they have gone to do it. So, in that process now, this young boy went to do furo. Now, he cannot piss again. Kò lè fi kíní ẹ̀, kò lè tọ̀ mọ́. Ilé ìtọ̀ ti dí. Bóyá area yẹn gan ti dí. Ó wá ń ké lórí Instagram. Maybe Nigerians, please help me. My yansh boy. Bobrisky are teach us bad thing in life. I want to be like Bobrisky ni. Now, ìdí mi ti ń show me. Ẹ gbà mí. Hey, do you understand? Don't go and do yansh o. You, hey, Ọlọ́run ò ní jẹ́ kán fi ẹlòmíì ṣe yín o lọ́jọ́ nǹkan ẹ̀yẹ yín. Do you understand? Use anything that will make you beautiful. I wear it when I go out because I feel like I want something, I want a shape. But that does not mean I should go and risk my life. So many ladies, there was one in Manchester also that went. The lady died. She left a child, the only child. Ó fi ọmọ yẹn sílẹ̀ sáyé ni. Why would you risk your life for it? When men do not even appreciate it again. Some men said, you don't even know. All the ladies, you now look the same. Even some of you, the yansh will not be appropriate. The yansh one will be like a issue. The second one will be like èlùbọ́. You understand? Wọ́n máa ṣùdí yẹn fún yín ni ẹsẹ̀ yẹn wá tí ń rí níbẹ̀. Ẹ lọ wo girl tó ń pè ní Adédèjì yẹn, kí ló kọ girl yẹn? Honestly, lady yẹn, ayayaya. Iṣu méjì tó ṣe sẹ́yìn ìdí ẹ̀ bó ṣe ríre. Ẹsẹ̀ yẹn wá rí tínrín bẹ̀ bí antelope. Ó gbé ìdí ńlá, wọ́n gbé ìdí tó ju gbogbo ara ẹ lọ fún ẹ. Wọ́n wá fi ẹsẹ̀ wá dàbí gbà tí pákó méjì ò bá wà nínú ilé tó to ẹmọ àgéré. A máa ń wo àgéré ní ìsàlẹ̀ Èkó. Bẹ́sẹ̀ wọ́n ṣe máa ṣe ṣó ṣó tó máa rí yẹn. Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ yí dàgéré. Ẹ lọ, wọ́n ṣe ìdí yẹn fún yín. Ẹ mọ̀ pé fún ọjọ́ alẹ́ yín, ìdí yẹn gan ó máa ń ròyàn lẹ́sẹ̀. Àwa tá tóbi, I will tell you for free, when you're big, especially when you have bums, it does give you arthritis so many times. Go and find out. But everybody, gbogbo àwọn ọkùnrin gan ti sú wọn. Ẹ gbogbo àwọn dín wọn yẹn ni, honestly, kí ní dín yẹn ni, ó máa ugly gan. Wọ́n máa ń ṣe é ṣù, wọn kì í bá wọn ṣù dáadáa. Ẹ lọ wo ìdí Blessing CEO, wọ́n ṣú àwọn dín yẹn dáadáa fún wọn now. Something natural is different. And when a man knows that all the things you have packaged, they are fake, they will just be you. Gbogbo ọyàn yín gan kò ń ṣe pípé. Ọlọ́run má jẹ́ kéèyàn lọ kọ́ ọkùnrin lọ mú ọyàn ọjọ́ kó lọ tú sí lẹ́nu. Because ẹ ti mú silicone, wọ́n ti bò ó sí yín, wọ́n ti mú gbogbo ẹ̀. Àánú yín ṣe mí. Stop, men. Maybe the day do this, our men, if you don't look at them again, they will stop. Our men, please, I'm begging you. Wọ́n ti jẹ́ kí n divert. Because mo rí bí bọ̀dá yìí, bí twin brother Mohbad, bó ṣe ń tọrọ owó táwọn Nigerians dẹ̀ tó dẹ̀ tó ń rẹ́rìn bíbá instead kan help ẹ̀ condition ẹ̀. Wọ́n kàn rẹ́rìn ni. Ṣé èèyàn sọnù látijọ́ yìí? Ó jẹ̀jà wá wá twin brother ẹ̀ wẹ́dẹ̀ ń rẹ́rìn lórí bíbá. Ẹ ń fi fún wa ní star. Ẹ tó yẹ kẹ́ sáré sọ pé, "Hey, where's your account number? Where's" bá ṣe ń ṣe ń bẹ̀ yẹn. Our men, please stop patronizing all this yansh. When you see a yansh that is not natural, don't give them money. You can carry them, but don't give them money. Lù wọ́n jìbìtì kìíní tá à ń wí yìí. Tó bá ti rí pé, tó bá ti débẹ̀, torí pé ẹ má dá mọ̀, ó máa ń yàtọ̀ ni. Iṣu méjì ló máa ń kó sí wọn nídìí. Á dàbí bọ́ọ̀lù méjì tó ṣe pam pam tó fix ẹ̀. Tó bá ti bọ́ obìnrin sùn, tó bá ti rí pé that this is not a natural thing. This is not àbó tó gbé ẹnu sí bọ̀bí tó kàn ṣe bíi ti lady tí ààrẹ ẹ̀ ń ta yẹn. Kí ló kọ lady yẹn náà tó àtúnyẹ bọ́ọ̀lù yẹn tó yìí? Don't pay them. They will stop doing it. Sọ pé wò, mo ti lù ẹ́ ní jìbìtì area lọ́pọ̀lọpọ̀ ẹ̀ wá nígbà tó yẹ pé ọ̀tọ̀ ni, this is what I ordered, this is what I got. Now let's go back to
Ní ọmọ Mohbad, ẹ lọ bèrè lọ́wọ́ bàbá ẹ̀.
Mummy yìí gan, wọ́n tún ń confirm pé January ni Mohbad. Ìyẹn mummy presenter, wọ́n ní January ni Mohbad. Kọ́ lọ bèrè lọ́wọ́ bàbá, go and ask the father, Mohbad is January.
Jerry, this guy, ohun tó ṣẹlẹ̀, whether ó tan mọ́ Mohbad, whether kò tan mọ́ Mohbad, I want To help him.
Mo yọ̀ Lawal.
Whether you believe, whether you don't believe, ìyẹn ò kàn mí. This boy, ó ti try tó.
Ó ti try.
Àti Ìlọrin ló ti wá sẹ́kọ̀ọ́ ń sìn.
Tó wá tó wá tún
Ló wà báyìí, gáràjì ló ń sùn sí. Gáràjì ló ń sùn sí.
Kí ti rí.
Ọmọ tí Mi trust ni mi sọ pé nípa pé ọjọ́ Mohbad.
Ṣé ti rí, even mommy ní spirit àwọn ìyẹn presenter wa yìí, wọ́n ní spirit àwọn, this is a guy that I trust. I trust my spirit is working well with him. She has said that she doesn't know if it's true or not though, but it's just that our spirit, because people we are asking question on that broadcast, we still have people with orí tó pé. They were asking question, okay, are we sure this does not sound well? And she said no. Pinky Pius said.
Bí family Mohbad ni, no, yẹn kọ́ ni mò ń sọ pé ọmọ tí kò kí ń parọ́.
Okay.
Ọmọ tó nà tán, ó jẹ́ bí pé kò ní fóònù ni kò lè lọ ṣe show. Ẹbí pé kò sí lórí TikTok ni kò fẹ́.
Kò fẹ́.
Number one, kò fẹ́ expose ara ẹ̀ kó má look like torí irọ́, torí irọ́, torí owó rather, torí owó, torí owó. No, òun ló ṣe wá bá ẹni tó lọ bá ẹni ará ẹjọ́ ni kò lè ṣe. Mo ṣe ní kó má worry, I will take over.
Ẹ máa help ẹ.
Then I will take over.
Aláàánú ni yín o, mọ́mì.
So ó jẹ́ family Mohbad o.
Kò jẹ́ family Mohbad yẹn ò tiẹ̀ kan wá.
He needs help.
He needs help.
Àwọn tí wọ́n Family Mohbad àti help wọn lórí platform yìí.
Oh, God bless you, ma.
Tọ́lọ̀ bá dẹ̀ sọ pé òótọ́ ni ń kọ́. Because àmọ̀ bẹ́ẹ̀ bàbá yẹn ló bí Mohbad, àmọ̀ pé òun ló bí Mohbad o. Àmọ̀ bẹ́ẹ̀ méjì ni wọ́n for real.
Oh, Tony, we cannot judge like that. This madam is right. We cannot judge until they go and do the DNA with African Television that is offering it. Honestly, African Television, don't worry, mommy. Me too, I will contact African Television. I will tell him that we have found DNA test needed on this particular one. But mommy has said that irrespective of whether it's Mohbad's brother or not, that we should contribute money. Please, Pinky Pius, Yeye Judy Briggs, Karunwi, my darling friend, Yeye Dupsy, all of you on this platform, please, donate owó ká fún step brother Mohbad. Ẹ ṣáà mọ̀ pé Mohbad ni anything tá a bá gbé wá lórí Mohbad sí, ó tà wàrà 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 wàrà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dáwó fún.
Àmọ́ ó lè ní òun ready fún DNA. Ó lóun ready, but mi ò fẹ́ kó máa sún.
Kó máa lọ sùn garage.
Garage.
Hey.
It's not fair.
It's not good.
It's not ideal. It's not safe.
At all.
Kó máa sùn garage, àwọn èèyàn lè rí gan kán ní pé jọ Mohbad tó lọ ṣe léṣe.
Kọ́lọ̀ kọ́lọ̀, I can you imagine? Ah, mommy, ah, orí mommy yìí pé honestly, àwọn èèyàn, mommy tún sọ pé she doesn't like the way the guy is sleeping around the bar and garage, that people might see him and attack him. But what the question is, attack him for what? Attack him for what? So mommy is begging us. Bọ́lá Brai, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dáwó gbogbo yín, máa fi account number wá sílẹ̀. Ẹ help condition boy yìí. We don't want him to be attacked. You understand? If we can be dáwó in for ẹni tó ń tí díẹ̀ ti bàjẹ́, ó jẹ́ kẹ́ lè help bọ̀bọ̀ yẹn. Jọ. Ẹ má ẹ̀kọ́ pa bó ṣe pa Mohbad. Ẹ má ẹ̀kọ́ pa bó ṣe pa Mohbad. It is cutting onion. Ẹ fún mi lómi. Ẹ jẹ́ mutí. Ẹ dáwó. You don't even feel my pain. You don't feel my pain. Auntie Kemi, 1,000 challenge. Auntie Kemi.
Ọmọ tó yẹ pé ó láti ìgbà tí mo ti ń bá sọ̀rọ̀, tó bá sọ yes, Yes is yes.
Yes ni.
Is no is no.
Bẹ́ẹ̀ ni mà.
Kò ní sọ pé torí owó kò wá lọ sọ nǹkan míì.
Oh, mo dáadáa ni. Trust.
So yìí sọ gbogbo ẹ̀ńtẹ́ ń sọ he is lying, I don't believe, he is lying, I don't believe. Pocket pocket it.
Wọ́n ní kẹ́ pocket ẹ̀. Mo like woman yóò ó bú wọn dànù ni. Yes. Yemisi Karunwi, please leave my platform if you don't believe what this young guy is saying that is Mohbad's brother. You like my hairstyle, Folashade Folarin, God bless you. We are selling, no. Ẹ ra ń wá yín táwọn àǹtàgò ẹ ọ̀dà o. Why won't you believe? Please leave my platform if you don't believe that this guy is Mohbad's brother. Ẹ bó ṣe jọra wọn bí ìmú ni. Ah, ah.
Those people that are saying is like, well, I don't even want anybody to believe. Because before he died, said they did not believe. That is foolishness of human being.
Foolishness, ó ti bú yín.
Foolishness.
Foolishness of human being. Ó tún bú gbogbo yín lórí platform. Only if you don't like, don't believe. That's how you did not believe him before he died. You did not believe my twin brother before he died. Now that me and his twin brother came out, how can you believe? That's the foolishness of you. Ó bú yín o. Ah, twin brother Mohbad bú. Ó bú, ó bú. Kísà sí abẹ́ ẹ̀gbọ́. Ẹ ṣe ní gbọ́. Ó ní that's the foolishness of Nigerians. Tẹ́ ẹ bá foolish ni èèyàn á jáde pé òun ni twin brother ẹ̀ ẹ̀dẹ̀ nígbà gbọ́. Ah.
The boy was This boy has that pain before he go enter Marlians. He has that pain before he go enter Marlians. It's until when me I know.
Did you get him? This is the same guy that said he did not even know about Mohbad for long until last year that his friend brought his picture. He's now telling us that Mohbad had pains even before entering the Marlians. Do you understand? Ó ní Mohbad ó ti ní pain yẹn before kó tó wọ Marlians, pé because ó ti ń wá òun tipẹ́ tipẹ́ tipẹ́. So how did he know? Bóyá spirit of God. Though Mohbad ti lọ rí o, ó ló ti wá bá òun lójú àlá ní last year December. Bóyá time yẹn ni. Àwọn ìbejì ọ̀ràn Robbie might with have not. You are welcome, ma. Oh God. Oh yeah, go on.
Myself before now. I don't know myself. Everything just happened in one year. He sang peace last September, last year September. October I don't see. Now this year, all this thing, I was trying to pursue. It's not somebody that me I see as my twin that I'm trying to pursue. They now went to bury alive. Well, that one is not even know. But they should try and listen to his song. If they know that, okay, there was the source of what that tip video, they should go and watch it. Play that tip video. They should watch the year. That boy was passing a message. They should listen to the lyrics now. He mentioned Marlians. He also talk about, well, he on sight. He said they cannot see on sight. And I sight that
Ṣé ti gbọ́? Wọ́n ní pé we should go and listen. Please, all of you that have Mohbad song, go and listen to all his lyrics. It's not about the Marlians that he was talking about. The pain has been there since because wọ́n jùnú lọ máa jọ wọn ọmọ wa nu o. Báwo lèèyàn ṣe máa bí ìbejì tó máa sọ kan nù? Ìyá Mohbad, ìyá Mohbad, ìyá Mohbad. Èèyàn kì í jọ ọmọ nù, ọmọ tẹ́jú lọ́nù jọ yẹn, ó ti òun ló ti wá sọ̀rọ̀ yìí. Ṣé bàbá Mohbad ní kẹ́ má gbé ìbejì wálé ni? Ọ̀ ní láìkí ẹ̀ ọmọlọ́mọ ní òun ló ń wá ìkejì ẹ̀ kiri ni. Ó ní ká lọ gbọ́ lyrics. He said we should go and listen to the lyrics. You will hear where he say, "I sight, I see, I saw, I saw." Ó lóun ló ń wá.
I see that man. Ah, it's about seeing. I saw the mark in his ear.
Oh, Ó tún wá ní the same mark.
Everything.
There is a mark. He said go and check. There is mark. Ìyá Mohbad, Ìyá Mohbad, Ìyá Mohbad. Honestly, if you don't come out to talk, if you don't come out to talk and tell us where you dropped this child, and you have to tell us if this is Taiwo or Sir or Kehinde, because now all the other ones are Idowu, Alaba, Ipetu, Igede, àbí kí ló kọ wọn mi tiẹ̀ mo bá ṣe ń pè bèjì.
Like the same time the picture come out, his own pics, everything. I don't even have much to say. God, there's God now.
There is God.
Nítorí náà jẹ́ ndí ẹni question kan.
Ṣé mà.
Sister Abukia JP Bukola, God bless you.
Àwọn èèyàn ti fẹ́ help.
You understand me very well.
Olórí Adùnní, yes.
Inú mi máa ń dùn tí mo bá ń gbọ́ àwọn èèyàn tó understand.
You came late o.
Ṣẹ́rí, ó jọ Mohbad for real. Ó sound like him for real.
Oh, ṣe ti rí? Ẹ̀yin tẹ́ wà ń bílẹ̀ ẹ̀kan láàánú mi ìrírí àwọn tó wà lórí program mi lẹ́nu yìí. Normally, I do have people that have àánú on my program. I do have people that have àánú, but today all of you are just stone-hearted. I don't like it. Ẹ kò ń rẹ́rìn-ín. Ẹgbọ́n madam yẹn gan sí wọ́n ní in fact táwọn bá máa sọ ó jọ Mohbad tóhun tóhun tí ojú tí ojú àwọn ló jọ àfi bí ìmú. Ah, madam yẹn gan sọ ẹ̀yin kọ́ òde wa ń bí ẹ̀dẹ̀ ń sọ pé kò jọ.
Tony, we don't know. But at the end of the day, we need to help him.
Ah, that is it.
We need to. A ní láti help ẹ.
Help him. God bless you, ma.
He's staying in a garage.
Oh.
Ẹ kó rí bẹ́ẹ̀.
Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ṣé o ní bank account? Àbó ò ní?
Ó ti dọ̀rọ̀ bank account. Yes, ó ti dọ̀rọ̀ bank account.
Text ẹ̀ sí mi. Kó tiẹ̀ lọ, kó tiẹ̀ lọ, kó tiẹ̀ lọ.
Ó tiẹ̀ lọ gbòtẹ́ẹ̀.
Gbàbí kan náà, èmi ò mọ reason tó ṣe wá sẹ́kọ̀ọ́ because ó yẹ kó ṣì wà nílọrin náà.
Hey,
Mi ì tí ì sọ pé kó wá sẹ́kọ̀ọ́.
Ìdí tí mo fi wá sẹ́kọ̀ọ́, ìdí tí mo fi wá sẹ́kọ̀ọ́, àní mo wà ń lọ ọkàn mi ò balẹ̀.
Ọkàn ẹ̀ ò balẹ̀ ní.
Ìwà òkè mi fi kú pẹ̀lú pain mi nínú yẹn. Kò sáwọn tó fẹ́ pò mí ní àwọn sí ní lọ́rin throughout the day when I had this guy died.
Oh.
Tell me, how will you feel now?
How will you feel now?
How will you feel? I was in Ìlọrin.
I was in Ilorin all through and I heard that this guy died. How will you feel now? Ó tún bi yín léèrè. How will you feel that you know your twin brother died and you are not there? How will you feel? Ó tún bú sẹ́kún. How will you feel? Yèyé quantity.
When I heard that this guy, even the day tó fẹ́ kú, mo post the picture ẹ̀ títí ó fi kú.
Ah.
Mo change gbogbo Social media mi kó tó kú, mo mọ̀ tí mo ń ṣe.
Oh.
I felt it. I don't even know that he has died sef. I just saw his last post.
Ah, ṣé ti rí? Only even the day the guy died, in the morning, he didn't even know that the guy was dead, was about to die. He was still posting his picture. Because ọmọ pé kó tó kú ló ti mọ̀ pé òun ní twin brother. Ó ti lálàá rí Mohbad. Ó yá, ẹ máa help ẹ lórí platform yìí. Gbogbo àwọn yèyé dúpsì kan rẹ́rìn yẹn. Olúbùnmi Ọlọ́gùn, gbogbo yín. Ah, ẹ máa dá owó, ẹ máa dá owó. Ẹ já sí nǹkan kan lórí platform yìí. Olórí Àdùnní Tolúwa làṣẹ, can I give a kiss? Mwah, mwah, mwah. Thank you for giving us stars. God bless you. Ọwọ́ yín ò ní wọ mi o. Ẹ ṣé gan ni.
Using this kind of statement now, I show you, I don't want to curse Nigeria because the one that are making life hard for themselves.
Ah.
Because I don't know why people are just making.
Ó ṣẹ̀dí láti lọ rin ni. Ẹ̀yin tá a bá ṣẹ̀ṣẹ̀ join ní show yẹn jọ bí ẹ kẹ́ lọ wò ó láti bẹ̀rẹ̀. Ẹ lọ wo show yìí láti bẹ̀rẹ̀. Kíní ló ń gbé tẹ́lẹ̀?
Ìlọrin, Ìlọrin.
Kwara State.
Kwara State ni.
Ó ní ọkàn òun ò balẹ̀ ló ṣe wá sẹ́kọ̀ọ́.
Wọ́n ṣe.
Ifá mi tí ní kó wá sẹ́kọ̀ọ́ because mò ń máa tó ní step by step. Send the video, mo ní video, send the kí ló ti ń pè é, statement of send the bank account ẹ sí mi.
Olúbùnmi, I will contribute £5.
Ibi káwọn
Ah, thank you, jare. Contribute, contribute into Ajoke's account. I will go and give them.
Kò wọ́n where you can stay. Let us help him first. Bí Mohbad ṣe pariwo nìyẹn, kò sẹ́ni tó help ẹ̀, ó kú. Ọmọ yìí ó text mi lẹ́nìí, ó ní, "Excuse me, mọ̀ wọ́n fẹ́ para òun." Kí ló tó sọ pé ó fẹ́ para ẹ̀ náà?
Hey, tún fẹ́ parẹ́. Ó ń láti máa text woman yìí, wọ́n ní kíní ló ti wá. You are welcome, ma. Osha, you are welcome to our program today. Yẹ́mi sí bá kọ́ welcome, ma. Ó ní Ìlọrin lòun wà. Òun mummy yẹn dẹ̀ sọ pé àwọn ò tiẹ̀ tí ní kó máa bọ̀ lẹ́kọ̀ọ́. Àwọn ò tí ní kó máa bọ̀ lẹ́kọ̀ọ́. So obviously ó ti ń contact mummy. Mummy lọ wá ní kóyì ní sùúrù, but òun kò gbẹ́rù wá ní. Ó ní because spirit òun ò lè sùn. Òun ò fẹ́ kán lọ sin brother òun kó má sí bẹ́ẹ̀. Twin brother èèyàn là ń pè náà. Ẹni tó ti bí ìbejì rí, á ló lè bá yín sọ, ìyá ìbejì wà ń bí. Kò easy. Ọkàn ẹ̀ ò balẹ̀ ló ṣe wá sẹ́kọ̀ọ́. Gbogbo yín dẹ̀ wá ń sọ, ó ní ẹ máa kó òun ṣépè fẹ́yìn Nigerians o. Ó bínú gan lórí program yìí o. Ó ní ẹ máa kó òun ṣépè fún yín o. Irú question òṣìwò lẹ́ ń bí òun pé kí ló tó ń fi wá sẹ́kọ̀ọ́? What kind of rubbish is this? Why are you asking me foolish question? Don't you know how painful it is to lose a brother? Let me drink water. Àǹtí Kẹ́mi, jọ. Ẹ bá ń wá àǹtí mi kẹ́mkẹ́m, àwọn máa ti mọ̀ ń pa ọ̀rọ̀ yìí. Kálá àǹtí mi ti mọ̀ ń pa ẹ̀ ni, àwọn máa ṣàlàyé fún wa. Àǹtí mi máa ní, No, it's not impossible because of the fact that àǹtí mi àjẹká mọ̀.
Kí ló dé tó sọ pé o fẹ́ para ẹ̀?
She came to you after Mo's death. Osha said she came to him.
Ó ní, "I don't want to die." O fẹ́ para ẹ̀, why tó ṣe ń ronú kú? Why are you thinking about death?
Ẹ̀rọ ti sú mi, ẹ̀rọ ti sú mi. Ìgbà tá iwájú ò ṣe lọ, ẹ̀yìn Àwọn artist ọkùnrin ní artist celebrity tọ́kàn náwó ká wọn ò mọ understand nǹkan tó ń ṣẹlẹ̀.
Mi ò ṣe padà sí.
Okay, you have a bank account?
Ó yẹ sí ó ní tiẹ̀ kan tiẹ̀ ti sóhun ní gbogbo àwọn celebrities, gbogbo àwọn Cute Abiola, gbogbo àwọn Davido, wọ́n kàn náwó kiri ni wọn mọ̀ pé oníṣòwò brother àbí kan tó ń jẹyà ó ti sún ní now. If I were him too, maybe I would have come out like that, just like that. You can just stay somewhere and people tí ò jẹ́ kó gbádùn owó ẹ̀, wọ́n kàn máa gbádùn ẹ̀ ni. Ó ní all the celebrities are just wasting money. Wọ́n lọ ń fún ìyàwó Mohbad lówó, wọ́n lọ ń fún ìyá Mohbad lówó, tóun twin brother wà níbì kan. Àìṣe o, ah, ó dùn mí o.
Text it to me.
Ah, hey, another bank account. Abi.
I will now.
Hey. Ah, I will no. Oh, Nigerians, we are good. Ah,
Okay, ma, thank you.
We are good.
And send me your bank account first.
Please, ma, tell them, me, I want to see him. Even if I will see his dead body, it's not bad. This thing, if I will see his dead body, it's not bad. They should see the mark is there. They should see me safe. They should see me. They will now understand so many things. Me, I'm securing my own life.
Because he said he has, they should let him see the dead body. Call over mark. There is a mark. Mark one be by. I will show you the guy's picture now. Hold on. Let's go on.
Send it to me.
Bank accounts. Next thing.
Okay, ma.
Ẹ ṣe jàre, gbogbo ìtọ́jú pé ká help ẹ first. God bless you. Let us help him first.
You will look for him.
Ọmọ yìí kò ní nǹkan kan. Kò lè tọrọ owó. Ó mọ̀ pé mo lè fún un lówó, kò bí mi. Kí ló dé tí ò bí mi fowó?
Ó ṣe wàá béèrè lọ́wọ́ Nigerians.
Wọ́n lẹ́nu wò tí mo fi mọ̀ pé kò ní nǹkan kan. Kò sí èèwọ̀ nínú ẹ̀, whether ó bá Mohbad tán, whether kò bá Mohbad tán. Kí ló dé tí ò lè help ẹ̀?
Kéèyàn help. Kéèyàn help now.
Ó rẹ̀ gáràjì ló wà, ṣé ẹ̀ ń gbọ́? Gáràjì ló ń sùn.
Gáràjì ló ń sùn kódà ọmọdé onílé onílọ́nà.
Yes, Sister Juliana, if you can do that, And get in touch with me.
Hey,
I'm so happy, please. Ó lè jẹ́ pé ní kékeré wọ́n bí, ẹ mọ̀ pé ní ayé àtijọ́
Ní ayé àtijọ́.
Àwọn obìnrin bá bímọ, ẹ̀sẹ̀ nìkan bá bí ọmọ méjì. Wọ́n máa ń sọ pé kejì yẹn pé olúbi ni. Wọ́n lè jí.
Ok, bóyá torí ẹ̀ ni.
Princess Nikki ní no post his account. Báwo la ṣe wá fẹ́ fún lówó ń gbà yẹn?
Wọ́n ní kó má post account, wọ́n máa lọ sọ́dọ̀ account àwọn nìyẹn. Ok, ó ti yé mi sí. Ẹ jẹ́ n show yín ní picture yẹn. Mẹ́ speaker yẹn gan wá tí wá sọ nǹkan kan tó make sense. Wọ́n ní, wait, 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 before you talk about, ẹ wo, ẹ wo, ó jọra wọn, ó jọra wọn bí ìmú ni. Àǹtí mi Àdùnní, you are welcome, ma. Look at bọ̀bọ̀ yẹn nìyẹn. Ẹ wo Mohbad, ẹ wo ẹntì twin brother Mohbad, Mohbad and his twin brother, Mohbad and his twin brother. Ah, wọ́n ti jọra jù. Kí ló dé? Tìmútìmú ni. Wọ́n etí yẹn náà rèé, wọ́n tún wá bá wa mú etí yẹn, wọ́n bá wa sákò etí yẹn, wọ́n ní ká wo etí pé ká rí etí, there is a mark. Ó tún sákò etí wá fún wọn. Dó etí kan dàbí teworo, ìkan dàbí te ọlọ́gẹ̀dẹ̀. Àǹtí Àdùnní, kí làǹtí Àdùnní mi sọ? Jẹ́ ń gbọ́. Real Talk with Àdùnní. We are funny people. How can anyone believe the story of him being the twin? Hey! It's because we are Nigerians.
Àwọn èèyàn lè ń gbóhùn ẹ.
So nǹkan tí presenter yẹn wá sọ, wọ́n ní ní ayé àtijọ́, wọ́n ní kò wà impossible pé because in the olden days, when you have twins, that they tag it as a taboo. So that it could be that when mommy had, that's Mama Mohbad that we are going to call, when she had them as twin, he quickly threw one away so that they will not tag her a witch. Come to think of it, I won't blame the interviewer. Somebody came to her. She feels she can, because it's Mohbad's story, that's bringing so many viewers for us. So maybe she feels let the world hear him out. But there is one thing. Because the interviewer said something like, during the olden days, how old is Mohbad before he died? How old was Mohbad before he died? You are talking of 20 something years, 26 years old. Just, do you understand? 26 years old. As at that time, not that one bímọ, wọn ò lè pe ọmọ kankan ní kinní ní period yẹn. Olórí Àdùnní tí wàá ṣe, God bless you ma for giving us stars. Ẹ ṣé gan ma. 20, 26 years. As at that time, wọn kì í sọ ọmọ nù. Time tí mummy wa yìí ń sọ, àwọn bíyá níbi 50 years, 60 years ago ni, èmi ò mọ iye àti mummy yìí ń sọ. Do you understand? So kò possible wọn kì í pa twins ní time yẹn. Èmi ò mọ bóyá mummy kan wò pé káwọn tún sọ yẹn ni. But we play too much. Let's tell ourselves the truth. We actually play too much. We are calling for justice for Mohbad. We are seeing different distractions. We have seen DNA distraction. We have seen Baba Mohbad ń gbé obìnrin wá sílé wa. We have seen the distraction of Mama Mohbad ó kọ́mọ sílẹ̀. We have seen lots of distraction. We have seen placenta distraction. Kò sí distraction tá a ti rí. Kò sí distraction. Last one nísìn, torí on the 15 náà sọ pé wọ́n máa pe Àdúrà. Àdúrà is going to testify. We are still praying that we should pray for Adura, that every one of us should be praying for Adura. You can call into the show. We should be praying for Adura, that when they ask Adura question, he will be bold enough to answer. Do you understand? We have seen people cursing Wunmi. We have seen people cursing Baba Mohbad. We have seen fighting, fighting up and down. Eh? Now, somebody came to a platform to give us this bullshit. As far as I'm concerned, I can't believe anybody, anybody, anybody should even think about it. People, Auntie Bidele Sonny said, people are not joking, are not taking Mohbad's case seriously. Jokers, jokers everywhere. It's everywhere now. Go to TikTok. I want to TikTok here. Wọ́n ti máa jókòó. Nígbà tí mo ní mo ṣe TikTok, ẹ̀mí mi fẹ́ bọ́. Mo ní sọ bá ṣe máa ń jókòó lórí TikTok yìí látàárọ̀ dalẹ́. Mi ò gbọ́rú ẹ̀ rí. Now somebody will come and say he's Mohbad's brother, twin brother. And then we are believing it. And the funniest thing is, Nigerians, we are too much with emotions. Unnecessarily. On that platform, you could see people crying. Life money. Oh, no, no. This is so emotional. This is bad. What is emotional in this? In somebody coming up to tell a lie.
I will stand it that this is a big lie. Big lie. I don't want to wait for Baba Mohbad before I give this judgment. I'm sorry. Because I am not daft. I am not daft. No, not my opinion. My own opinion is a no, no, no. This is a big lie. Unbelievable, incredible. You can imagine somebody, and Auntie Caroline Lubanjo, somebody said she is Mohbad's twin brother. Ìyẹn la tún gbé wá lẹ́nu nísìn. Twin brother. You can call in. What's the number again? Ah, ah, Mohbad's twin brother. Ẹ mà gbà mí, ẹ bá wa dáwó o. Ẹ jọ̀ọ́, ẹ help condition twin brother o. Nígbà tó dẹ̀ máa sọ̀rọ̀ tán, next thing is Any cyber anything blog, welcome ma.
Bó ṣe ń sọ ókè yẹn.
Anything to cash on you, anything to cash on. When somebody comes to your platform tó wá sọ pé ṣe ti ẹni sọ pé mental problem ni, kò sí rọ́ńbẹ̀. Yèyé ju yèyé dúpẹ́ yèyé Kudi. That's mommy, I agree with you. It's mental problem, mental health problem. Ó jẹ́ kó sáré check boy yẹn lọ sí hospital ni. In fact, the woman that interviewed him should please help him out to a mental home instead of contributing money for him to go and rent a place. Unless tó bá pé ẹ fẹ́ fi raise owó for another purpose ni. Mo sọ fún yín pé dí kan èèyàn kan ti bàjẹ́ ńbẹ̀ yẹn, ẹni tó yẹ kí gbogbo wa help láti lè lọ fún ní owó kó tún dín yẹn ṣe. Ìdíbọ̀ yẹn tí ó ti ń jẹrà, ó ń sunkún nígbà tó lọ ṣe BBL. Eléyìí wá wá from nowhere and we all believed it. This is unbelievable. This is the number. Hold on, ma'am. Number yẹn dànù. Mohbad, nǹkan tó dálẹ̀ ní Nàìjíríà yìí ga o. Ah, èmi ò rí wẹ̀rí o. Mohbad dá nǹkan lẹ̀ o. +44 74 66 25 7385, +44 74 66 25 7385. Ọlọ́pàá máa kó everybody gbẹ̀yìn ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, gbogbo ẹni tó bá mọ Mohbad tó fẹ́ help justice to prevail, because part of justice to prevail náà lélẹ́yìí. Ká pé mama Mohbad ní ẹjọ́ tó bí Mohbad, kí ló dé tó lọ ju ìkejì ẹ̀ nù? Hello ma. Ẹ káalẹ́ ma.
Ẹ kú ètò. Mo kí gbogbo èèyàn tó wà lórí platform, but ah, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform lálẹ́ yìí, ẹ̀ kì í ṣe abiyamọ tó tọ́.
Ọmọ ìka ni wọ́n.
Ọ̀dájú ọ̀dájú ni gbogbo yín o.
Ìka ni wọ́n.
Mo wà ní orí platform yẹn lánàá. In fact, the best ni pé mi ò tiẹ̀ comment nítorí tẹ bá rí emotions àwọn èèyàn bó ṣe ń run high, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní búya Mohbad. Àwọn ò trust ìyá Mohbad yẹn.
Irọ́ ni o.
Ìṣekúṣe ni, ó lè gbọ́mọ yẹn sọnù, ó lè jẹ́ pé ó tà á fún nọ́ọ̀sì, ó lè jẹ́ pé people are not just using their sense at all. Tó bá jẹ́ pé ẹ play ẹ̀ further ni, there was another blogger tó call into that show. Ó ní bọ̀bọ̀ yẹn náà ti wá bá òun.
Ó dà pé wọn àbí báyìí.
Mú nọ́mbà. No, kì í ṣe, no, kì í ṣe yẹn, kì í ṣe yẹn.
Òòṣà.
Ó dà pé Tẹ́ni lórúkọ ilé.
Ah.
Ó ní òun dẹ̀ ti pe bàbá Mohbad. Ó ní bàbá Mohbad sọ pé òun ò bí ìbejì.
Ah.
Pé Mohbad ò kì í ṣèbejì o. Ó wá sọ pé òun máa fún presenter yẹn ní nọ́mbà bàbá Mohbad. Wípé kí presenter yẹn náà pe bàbá Mohbad. Àwọn èèyàn kàn ń ṣe bálabàla, wọ́n ń ṣe bálabàla lórí ọ̀rọ̀ Mohbad.
Too gullible.
And kì í ṣẹjọ́ wọn. You understand? Kì í ṣẹjọ́ wọn. Ṣe rí ọmọ yẹn, I don't want to, when people say, "Oh, mental problem," no, kò ń ṣe mental problem. Àwọn tó genuinely ní mental problem, they don't do this.
Ah.
Ó fẹ́ sáré lò ó ní, ọmọ ọ̀ká ni, ọmọ oró ni.
Ó
Òun náà fẹ́ sáré lò ó ní. Kò yẹ yín bóyá ó máa wọlé, ó yẹ kí wọlé because wọ́n máa dáwó fún lórí platform yẹn.
Kábíyèsí o.
Kò yẹ yín, ọ̀rọ̀ Nàìjà, ẹni tó bá mọ owó ló mọ owó èèyàn.
Ẹni tó bá mọ owó èlò mọ òwe.
Sáré lò ní èèyàn ti dìde láti Kwara, àti Kwara ló ti wá, ó ti ro 2 plus 2, ó ti ṣe maths ẹ̀. Bóyá ó ti lọ gbára ẹ̀ nígò lẹ́yìn ọrùn, ibi tí Mohbad ti ní kókó, tóun náà ní kókó lẹ́yìn etí. Tí wọ́n wá ń compare síra wọn.
Wọ́n gbé picture nítorí pé Mohbad fa ẹnu pọ̀ báyìí, òun náà fẹ́ ẹnu pọ̀, wọ́n náà jọra wọn, wọ́n ti ẹ̀ jọra wọn. Èèyàn kan ní Mohbad jọ màmá, òun jọ bàbá.
Ah.
Oh, the comment on that platform yesterday was so annoying and at the same time it was so funny. Mo kàn rẹ̀ ni pé ṣé àwọn èèyàn wa ò tiẹ̀ wá ń gbé ọpọlọ kalẹ̀ kí wọ́n rò ó? Àwọn náà ni wọ́n fa ẹjọ́ yìí débi tó dé because àwọn èèyàn kì í gbé ọpọlọ kalẹ̀. Nǹkan tí nǹkan bá ti rí lórí èèyàn kan báyìí, they will not sit down láti dissect it, láti come out of it and be a third party to see what is going around. Àwọn náà máa kàn tẹ̀lé wọn, kàn dà lọ ní gírígì. Òun ló bá wa débi tá a dé lórí ọ̀rọ̀ Mohbad yìí. Now eléyìí náà wá gbéra ẹ̀ dìde. Now àwọn questions kan wà tí mo feel pé presenter yẹn máa béèrè lọ́wọ́ bọ̀bọ́ yẹn lánàá tí ò béèrè. Wọ́n kọ́kọ́ argue lórí date of birth. Ó dà pé date of birth tóun fi sílẹ̀ ó yàtọ̀ sí Mohbad fi sílẹ̀.
Ó yàtọ̀ sí
Àwọn kan sọ pé June ni Mohbad, àwọn kan sọ pé January ni. Year tóun tún fi sílẹ̀ tún yàtọ̀ sí ti Mohbad. Wọ́n fà yẹn tì, fine. Presenter ní òun ní certificate tó fi adopt ẹ̀ lọ́wọ́. Mi ò mọ bó ṣe ń ṣe. Ṣé èèyàn láti Lagos State tó bá bíyàn, at least Lagos State ni wọ́n ti bí Mohbad.
Wọ́n wá lọ adopt ẹ̀ ní Ìlọrin.
lọ sí Kwara. Ìyẹn number one. So ẹni tó adopt ẹ̀, ṣé bẹ́ẹ̀ ni ẹ mọ organisation ibi tó ti adopt ẹ̀, kò ṣe ti fún presenter pé ibi báyìí ni wọ́n ti adopt ní àwọn nǹkan tó máa trace nìyẹn.
Tó ti gbọ́ ọmọ.
Ẹ kò sọ fún wa pé wọ́n adopt ẹ̀. Ìgbà mélòó ló máa ti lọ ṣe certificate adoption?
Ah.
Èèyàn mélòó gan ló really ló adopt ọmọ ní Nàìjíríà formally? Mi sọ pé kò sí, ó wà in their own level. I'm so sorry to say that. Kò yé yín? So níbo ni wọ́n ti adopt ẹ̀?
Yes, ma'am.
Níbo ló ti connect dot yẹn tó fi rí pé family Mohbad lòun, tó fi rí pé òun ni twins Mohbad? Ṣé o sọ̀rọ̀ pé àwọn èèyàn wọ́n kàn máa gba ọ̀rọ̀ yẹn automatically, so gbogbo property Mohbad wọ́n máa kó fún? Even nǹkan tẹ bá tiẹ̀ jẹ́, tẹ bá jẹ́ Tẹ bá jẹ́ twin brother, you have no right to his property.
Twin brother.
Mohbad níyàwó, ó dẹ̀ lọ́mọ.
Ah. Hey.
Mohbad níyàwó, no right to his property.
Property yìí máa ga o.
So mi ò mọ reason tó wá fi jáde. Wọ́n wá ní kókó, ó ní ẹ tún jẹ́ kí n àní ó ń bú wọn gan lórí platform. Ó ní ẹ tún jẹ́ kí n kọrin, ó ní ẹ tún máa gbọ́.
Ah.
Ó tún kọ ṣé ohun yẹn ò jọra.
Ah. Ayé mi o.
Àwọn kan tó sọ pé, "Ah, oh, ah, this is Mohbad.
Ah.
Mohbad has come back."
Hey, Jésù.
Ó yẹ kí Mohbad máa já gbogbo wọn. Àwọn tó bá ti ń sọ̀rọ̀ ẹ̀ ní tó ti ń pe orúkọ ẹ̀ yamayama, ó yẹ kó máa já wọn ní ẹgbàá ní orí.
Lazy youths.
Ó yẹ kó máa já wọn ní ẹgbá. Ó lóun wá pé bàbá tó wà lọ́dọ̀ òun náà, pásítọ̀ ni bàbá yẹn. Ìgbà tí Mohbad kọrin kan pé èrò bá mi Ó ní bàbá yẹn fi orin yẹn, ó ló fi ṣèwàásù a day before.
kí.
Ó ní a day before ẹni Mohbad tó wá kọ orin yẹn. Àwọn olùwà ọ̀pá a báwo ni kíní ṣe wá jọra wọn báyìí?
Ah.
Ló wá lọ bá bàbá yẹn pé kí bàbá ó wá lọ bá, ó náà tún lọ bá àáfàá kan. Àáfàá yẹn ní pé ìbejì ní ẹ̀bọ̀ sí kejì ẹ, ó ti rìn jìnnà, ó ní Ah, ó pọ̀ gan.
Jésù.
Ah, ẹ gbọ́, ó pọ̀, ẹ wò ó, ọmọ yẹn ó ṣe assignment ẹ̀ bọ̀, kò rí lè ṣe dáadáa. Ó daft. Anybody tó bá gbà wọlé, ó daft. Ẹ wá ní pé ẹ bóyá ìgbà tí ìyá, báwo lèèyàn ṣe máa bí ọmọ tó máa bí ìbejì tí ò ní mọ̀ ẹ? Bóyá ìyá Mohbad ò mọ̀ pé òun bí ìbejì, ó lè rò pé bóyá placenta ní kejì tó jáde.
Ah.
Àwọn nọ́ọ̀sì wá gbé ẹ, wọ́n wá lọ tà á.
Ah. Ah.
Ní ìyá Mohbad mọ̀ọ́mọ̀ sọ̀kan nù.
Ah.
Bàbá Mohbad ò sí, àwọn wà sure pé bàbá Mohbad ò tẹ̀lé ìyá Mohbad lọ sí hospital.
Ah.
Ó fẹ́ wo oríṣiríṣi lánàá. People are just there and straight away àwọn daft people kan dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní búya Mohbad. Àwọn kan ti sọ pé, ah, nítorí pé bàbá Mohbad ò tẹ̀lé lọ sí hospital ló ṣe ráyè ṣiṣẹ́ burúkú yẹn, ló ṣe gbé kan sọnù, ló ṣe gbé kinní kan sọnù. Ah, ó pọ̀ gan ní àná. Àwọn kan lè sọ pé, ah, kó lọ ṣe DNA pẹ̀lú bàbá Mohbad.
Imagine.
Òun náà láti lọ ṣe DNA.
Imagine.
Wọ́n ti ní àwọn bàbá oní 10 million, African Magic àbí kí ló porúkọ wọn?
Bẹ́ẹ̀, African Television.
Wọ́n ti ní kó contact ẹ̀. Wọ́n ti ní kọ́ Africa Television, wọ́n ti ní kọ́ contact ẹ̀, so kó ṣe DNA fún, kó ṣe kíní kan, but it's just all bullshit. Gbogbo àwọn tó ń ṣe rádaràda pẹ̀lú ọ̀rọ̀ Mohbad yìí.
Kò tiẹ̀ make sense.
Ọmọ yìí pé ṣá wọ́n fún wọn ní another 4 months sígbà tá a wà yìí, àmọ́ á wo nǹkan tó tún máa sọ.
Oúnjẹ á tán.
Ní another 4 months, ọ̀rọ̀ Mohbad á sinmi létí wọn. So àti rí twins Mohbad.
Ẹ ṣé o, ẹ bá mi pe màmá Mohbad o, kán jọ, a kú ewu ọmọ o, ẹ jọ̀ọ́, ẹ dáwó lórí platform o, a kú ewu ọmọ o, a ti rí ìbejì o, a ti rí ìbejì Mohbad o. For you to even, somebody said, they said one blogger, Osha, that it went to him, sorry, went to her, and she said, ah, ah, ìgbà tóun gbọ́, tóun gbọ́ kíní yẹn wò pé what kind of, this story doesn't even gel at all.
There are some stories people bring to us. They will bring story to you, but it's for you to now sit down and think about it. Look, does this make sense at all? I don't want to come out and look stupid with this story. Èèyàn kan gbé story kan wá ń jọ́ kan. Ah, mo jókòó báyìí, mo kọ́kọ́ jókòó. Mo kọ́kọ́ ní mo ní màá I will talk to you, ma. Ẹ fún mi di ọ̀la, màá pè yín. Ìjọ́ kejì mi ò pé, ìjọ́ kẹta, gbà tó yá ló tún wá pè mí. "Àǹtí Àjọkẹ́, we are still waiting for you. Please help me to do that story." Ṣẹ́rí, there are some things pé mo kọ̀ wípé mo ní madam, mo ní àwọn tí máa ń tọ́ máa ń wá sórí program mi, wọ́n máa look, wọ́n máa wò mí pé mo wà stupid ni. Mo ní mi ò lè sọ ọ̀rọ̀ tẹ́ wá sọ yìí. Mo ní kò, it's not something I can do. I'm sorry. I'm sorry. Bóyá ẹ lè gbé lọ síbòmí. Mi ní mi ò lè sọ. Ṣé mo kọ́ wọn máa ń láwọn nǹkan mi tó jẹ́ pé bí ìdọ̀tí. Wàá wò pé kí ni mo fẹ́ gbé, kí ni mo fẹ́ ní, kí ni standard story tẹ́ gbé wá yìí? N tí ò make sense, ẹ̀ dẹ̀ mú, ẹ̀ gbé wá. Ọ̀rọ̀ Mohbad yìí, we should now be talking about pé gbogbo allegations tó ń lé on Wunmi. Go to TikTok. Mo ti lọ síbẹ̀ lénìí. Wọ́n lọ gbé boy yìí wá, Maisi and Lifestyle. You know, Lifestyle has spoken before. Lifestyle spoke that time that he was at the concert with, at the show with Mohbad that night, but he was in another Prado. And when he got home, he was tired, he slept off, and he didn't know what transpired until the following morning. Thomas sọ pé, "Hey, hey, Dino lose the election. Oh, owó wọgbó. Dino what? Oh, but our Dino, Dino. Oh, Dinosaur has lost the election." This is, but sincerely, Nigeria, we have a long way to go when it comes to election. When it comes to election, Nigeria has a long way to go. Why is it that we always have problem during election? Well, my practice, because I heard Dino this morning was saying that there were ballot papers that were already stamped and ready. So there are a lot of things that are wrong about five or six local governments. No need to cancel. See. So I think they're going to rerun the election next week. I pray that our Dino does not lose. Dino must not lose. Dino must not lose, though, because we want to see all his cars. You know, he has lot, lot, lot of cars, and I'm interested in those cars. I like that guy. I might be looking into dating him. Don't tell daddy. I might be looking into dating him. So at least èmi náà lè máa lo àwọn fine, fine cars yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó lose o. We have a long way to go in Nigeria when it comes to election. So like I was saying, Lifestyle said it was not there. So he didn't know, but he saw him the following day and he saw the hand that it was swollen and he told him, "Ah, ọmọ boy, lọ ẹ tètè lọ sí hospital, take care of this ọwọ́ o." Do you get me? Ẹ̀mi ọmọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ fi ara solo. Mr. Solo, I no dey o. So, then they brought that my seat today, and I heard a little about the people asked him questions on that show, and he was telling them, they were even asking intimate questions like, "Did you really date Wunmi as at that time?" Because during the last trial, the last inquest, they said Wunmi said it there that there was a time they had to go and do meeting in Sango Ota because her husband was feeling insecure about their relationship, herself and Maisi, because they were too close and he felt they were dating. And that was why they stopped him from coming to their house. And our family, that's the pé kó má bá wọn ṣọ̀rẹ́ mọ́. And he said since that time he has not been to his house, so they've not been friends. And he said that it was not him that Mohbad suspected of having an affair with Wunmi, that it was another person. But they said they asked him to say the person, but he said no, that he would prefer to say it in the law, in the courts, because he doesn't want to say it out. So he himself is like admitting that Wunmi had a relationship that Mohbad told him. Whichever way, that is not where we are going. We don't care whether Wunmi was sleeping around, whether Mohbad was sleeping around, whether Baba Mohbad was banging babes up and down. All we want to hear is what led to his death. You understand? We all should be now, because everybody has, I saw what Cyber Anything Blog said there. She said, "Forget about it. People are now not even interested in the justice now. They are all now playing." It's like, go, I said, that TikTok, My God, now we're playing. Every channel, you will see everybody talking about Mohbad, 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 and it's all about jokes. Omolola Adewale, you're welcome, ma. It's all about jokes. And then you see cross-examination. Even when they were talking to that Micey and Lifestyle, it was like they are actually my number, the number to call. Mo ti pin ẹ̀ lẹ́ẹ̀kan, Àǹtí Délé call, ó dẹ̀ fún mi lẹ́ẹ̀kan, mo dẹ̀ pin ẹ̀, kí ló ti bá pin nǹkan tí ò kì í ṣiṣẹ́? Is this ayé people? I pinned it. Let me say it again. Maybe when you help me write it and I'll pin it again because I pinned it the other time. +44 +44 74 66 25 7385. +44 74 66 25 7385. So you will find out that they are not talking about, hey, then come and see cross examination. You will think that Lifestyle and Micey are in the law court gone gone. You said it's rubbing minds with her fault. He said, Ajoke is part of investigation. Oh, okay. That TikTok is part of investigation. Okay, me, I didn't know, ma. Me, mo pé àwọn police man wà ńbẹ̀. Honestly, sis, they are deviating totally from it. Viviana Solo, they are deviating seriously from it. So everybody is now talking about nonsense talk. Kan, ẹ jẹ́ kí n pe àǹtí mi yìí o, because àwọn tí màmá Mohbad gangan, àwọn tó jẹ́ pé wọ́n fẹ́re fún Mohbad, wọ́n fẹ́ gbọ́ òótọ́ gangan. Not all these people that are just catching out on it. People are just catching out on it. We want to know what really happened to him. Oh, not on TikTok. Oh, she's not available. Oh, not available. Okay, maybe she's not available or she's at work. Please don't even go to TikTok matter. They will get under your skin. Osha, you see, today it was like cross-examination, serious one. And then you will see, and these are educated, enlightened ones. They will be asking questions like, ah, and you know, ah, àwọn ẹni ẹlẹ́ni ti ṣì o, wọ́n ti ṣì rìn wá o, ẹni tó bá ń béèrè question lọ́wọ́ ẹ̀yẹn. It got to a point that one said, "No, I'm tired. I'm not answering any question again." Do you get me? So let's wait until Wednesday. You have castigated Wunmi so much that anywhere tó bá rí ọmọ yẹn gan, ọlọ́mọ ẹ̀ kan lù ú pa ní títì. Somebody even said that why would they bring Wunmi to the court with a car with police escorts? Why won't they do that? You remember when Sam Larry, when this guy, what was his name? Naira Marley was to come to Nigeria. He said he was ready to come in as much as the police gives him that assurance that his safety, because of his safety. They must put you, as I was a criminal. Like you're a criminal. Honestly, that's the way they were asking questions. Bí ìgbà tẹ́ pé àwọn ọlọ́pàá wọ́n interrogate èèyàn ni, they'll be asking you questions like as if you were even living with Mohbad. Somebody told you people that, look, we have parted ways and I wasn't talking to him, we were not on talking terms again. And then they were still asking that boy that, but you should know if he was having an affair. Now, come to even think of it, even if Mohbad was having an affair before he died, what has that got to do with what we are asking for? What has that got to do with what we were asking for? Ṣé mo akọ ẹ kó máa ronú gbàgbé pé ṣé orí àwọn èèyàn pé ṣá? Nọ́mbà yẹn nìyẹn, +44 7466257385. Ìmọ́lẹ̀ gbogbo wa la fẹ́ pé ká tiẹ̀ rí nǹkan tó ṣe gangan. I will always say it's negligence. I've said it. That's my own opinion. But they have now, it's like they have given their own verdicts on that TikTok. There's one I went to where Vetron, àbí Vetron, ṣé Westo, Westio, àbí nǹkan kan nìyẹn jẹ́. Today, they were saying that, ah, àwọn Wùnmí, wọ́n ti náà máa arrest ẹ o. Westo, àwọn Wùnmí, wọ́n náà máa arrest wọ, wọ́n máa arrest African TV, wọ́n máa arrest kínní, pé wọ́n máa gbé yín ní kínní kan. And then, why would they protect Wùnmí to court? Who is she? Ẹni tó yẹ kó wà lẹ́wọ̀n. Ẹni tó yẹ kó wà lẹ́wọ̀n. Ẹ̀yin lẹ ti determine pé ó yẹ kó wà lẹ́wọ̀n. Ẹni tí ò ṣe pé ẹ máa ẹ wá mú case Mohbad, ẹ ń fi wé ti Timothy Adegoke. Timothy that they saw Tó jẹ́ pé wọ́n pa sí kíní gangan ni ẹ wá fi wé. Then this guy that there's this lady, ọmọ kékeré tó ké pé "Mommy, be calming down." Ah, thank you so much, Osha. God bless you, ma. Mommy be calming down, mommy be calming down. They said the mother para ẹ̀, do you understand? She pa herself, and they said they arrested the husband because they are conflicting kini on. Hey, hey, àwọn wo ló wá sórí program mi lẹ́nu? Hey, Vivian Solo, can I dance for you? Can I dance for you? Can I dance for you? Ẹ ṣé o, God bless you for buying me star. Thank you. I'm going to be doing like Auntie Kemi now. Yes, you're welcome to my program. Thank you so much for giving me this star. Please, it's not easy. Journalism is not easy. It's not easy to do journalism. It's not easy. Honestly, we don't sleep. We don't do anything. We need money. Help us. Ẹ ṣé gan ni, Osha. Thank you for giving us another 1,000 star. Oh yeah, clap for Osha. Pa, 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 pa. Hey, honestly, it's not easy. It's not easy to just be talking and talking. You think it's easy? I'm leaving journalism in the next 3 months. Believe me, I'm tired. I'm tired. It's been how many years I've been doing journalism? It's been a few years now. For about 30 years. No, I'm retiring in 3 months' time. Please, give me 1,000, 2,000 to go a long way. It's not easy. I do my investigations. I do my investigation. I'm an investigative journalist. So that's it. Thank you. Copy my Twitter, I've not. Auntie Kemi, and ẹ má jẹ́ kó gbọ́ o. Auntie Kemi ti sá kúrò l'Ékòó. Ó ti sá kúrò Nàìjíríà tó wọ́n fẹ́ gbé. Wọ́n ti fẹ́ gbé àǹtí mi. Àǹtí mi ò fẹ́ wọ uniform yẹn. Ó wá sá lọ. Ó tẹ́ bá rí, àǹtí Kẹ́mi ti sá lọ o. Ah, àǹtí mi wá ń parọ́ pé àwọn lọ cover nǹkan kan, irọ́ ni o. Àti pé wọn ò tún rówó ilé àjà yẹn san mọ́. Ẹ má bínú sáǹtí mi o. Ẹ jọ̀ọ́, ẹ dá 1,000 fáǹtí mi Kẹ́mi o. Kí là ń sọ lọ́nà? So wọ́n ní ẹ wọ́n náà fẹ́ wọ́n protect Wùnmí. Ẹ that guy, ọmọ tó sọ fún mọ́mí ẹ̀ pé calm down yẹn, ọmọ yẹn, wọ́n náà wá lọ arrest ọkọ ẹ̀ because gbà tó béèrè question lọ́wọ́, nǹkan tó sọ yàtọ̀ sí pé when he got home, he met the òkú ilẹ̀lẹ̀ and all that. They are now comparing that. They are now comparing that. Oh, she's in Kútọ́nù. Wọ́n ní Kútọ́nù láti ibi sá lọ. Àǹtí Kẹ́mi, wọ́n ti mọ ibi tẹ́ wà. Ẹja sábọ̀tà. Wọ́n ní Kútọ́nù lẹ wà. Wọ́n máa gbé yín Kútọ́nù. Ẹkún mọ̀ pé wọn kì í pẹ́ gbé yàn Kútọ́nù. Wo wọ́n máa wo dàǹtò lẹ́ máa dé kò. Ẹ̀yà bọ́tà kẹwàá bá àwọn Adélékè o. Kẹwàá sọ tẹ́ ti sọ pé twin kan. Àǹtí Kẹ́mi tún sọ to the extent pé twin ìkan nínú àwọn twin tún, ah, àǹtí yẹn. Ẹ máa wá ṣàlàyé fún wa bí Ifeanyi bó ṣe jẹ́ boy, bó ṣe jẹ́ girl. Ẹ wá ṣàlàyé. Àǹtí Kẹ́mi, tó bá gbé yín, àǹtí Kẹ́mi, àǹtí Kẹ́mi, Ìyábọ̀ Òjó ò ṣe dáadáa fún yín. Ìyábọ̀ Òjó ìyẹn ti sọ fún mi pé this con dey your head, ìyẹn ti fi yín lẹ̀. So now wọ́n wá ní kí ló dé tí wọ́n lọ gbé, because they arrested that man, that's the woman's husband. Wọ́n lọ arrest man yẹn. Èyí wá ń sọ pé why tán arrest man yẹn tí wọ́n wá fi Wùnmí lẹ̀, tí Wùnmí ń work. Number one, Wùnmí was not the only one in that house. Wunmi was not the only one in that house. I know the questions you have been asking about CCTV camera and all those things. But the police, they have investigated that and they have questioned her on so many things. So why would they arrest her? Wọ́n ní kò jẹ́ kó máa rìn freely ní títì mọ́, ó jẹ́ kó ti gbé. Ṣé bó ló pé ṣé ẹrù bí wọ́n ṣe ń well, law doesn't work like that. It doesn't. Even here gan, wọ́n máa invite yín, wọ́n máa seal ilé yẹn, wọ́n ní ó jẹ́ kó seal ilé. They were even saying that they were supposed to have sealed that house. Seal what house? Ṣé ibẹ̀ ni crime scene ni? Is that the crime scene? You are saying they should seal a house nítorí pé ṣé ibẹ̀ ni ibẹ̀ náà tí wá yìnbọn fún Mohbad ni? Ṣé wọ́n yìnbọn fún Mohbad nílé yẹn ni? A lot of things that you people are just asking, I don't get it. We are not lawyers. Yeah, I am not a lawyer, sha. Maybe Yeye Kudi will know better. But for you to be saying that she has no right to be left on the streets of Nigeria because she's a suspect, just like bó ṣe kó gbogbo àwọn tó kù, ipò jẹ́ kó ti gbé. It's a slap on Nigerian police because they feel that Nigerian police are not doing their job. That's what they're telling us. The Nigerian police are not doing the right thing. Because Wumi's mother is a policeman, a policewoman.
She was, kò tẹ́ ṣe is, she was a policewoman. She's retired now. She has left the force. So you believe that she is the one doing it. Pinky Pio said, this Mohbad case just brought out all the illiterate on social media, to social media. They are on TikTok, my sister, if you see TikTok. Eh, mi ò gbọ́ rí ẹ̀rí. Mo sọ kò tí ẹ wá wò ni. I rest my case. I rest my case. But I'm telling you, as far as I am concerned, Wunmi is a prime suspect. She has to be arrested. She has no right to, even on that day, níjọ́ tí ó lọ sí inquest, that they asked her. And she said, "I don't know about anything." When they ask her question, "I don't know. I don't know." She should have been detained. I'm like, detained for what? When they were asking irrelevant questions about what pants she wore. What pants did Mohbad meet with her when they first met? Why would she answer such questions? And our lawyer said these are character digging questions. You don't ask such. Wọ́n ní ìyẹn ò fẹ́ kó ìyẹn ń cover up, kò fẹ́ kó sọ̀rọ̀. Ẹ̀yin apọkọjẹ bọ́ta. Ọmọ yẹn ló pọkọ jẹ. Ẹ tí confirm ẹ already. Ẹ ti sọ pé yes, òun ni. If found culpable, yeah, she will be in custody. Because wọn kì í ṣọ̀dẹ̀ now. Ìgbà tó jẹ́ pé nǹkan tó rí, so you just, ṣé wọ́n ṣe máa arrest èèyàn nìyẹn? Wọ́n ṣe máa ń detain èèyàn nìyẹn? It's not possible. You can't just detain anybody. Under ṣé Nàìjíríà wọ́n gọ̀ ni? Wọ́n wá jẹ́ kó máa rìn kiri. Ṣé màmá ẹ̀ jẹ́ kí ni màmá? What was her mother's position before she left the force? That she will be influencing the decision of the police. What was her rank? Ṣé ọmọ Babangida ni? Àbí ọmọ DP, kí ló kọ àwọn tó dàgbà ju IG ni? One Didiri said Wunmi fought Mohbad and stabbed him. Another Didiri is saying exactly. Àná tó bá gbọ́ yìí máa wọ́n máa ń conclude gidi ni. Wàá gbọ́. I'm very sure. My own opinion. Let me talk. Let me talk. Let me talk. One more time, interrupt. Let me talk. Let me talk. My own opinion about this. When they got home, when they got home, when they got home, they had a fight, and then Wunmi went to the kitchen, took out, and maybe I'm just guessing, but I'm sure that that must have happened. And then, and ah, nítorí ó bímọ síta, ó ti wá gbọ́, ó ti wá ṣe. Let us wait. I'm still begging all Nigerians, and thank God, at least the cursing on social media has gone down. Èpè ẹ̀yin abiyamọ tẹ́ ń ṣe fọmọ lọ́mọ tẹ̀dẹ̀ bí ọmọ tiyín àti dúpẹ́ fọlọ́run pé it has calmed down. There are no more èpès because ó nígbà kan gbogbo bíi last 2 weeks, last week, 2 weeks ago, when you go to some platforms, they are beyond human comprehension. Yeah. When you go to some platforms, you'll be surprised at èpè, èpè ńlá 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 ńlá. Wọ́n mọ̀ pé abiyamọ, abiyamọ, èyí ní ìdẹ. We all should have our opinions. Do you understand? Like on my own platform, I believe that I'm waiting for the real thing. Our mom is retired traffic officer, yellow fever. I don't know what they expect her to do. Ṣé yellow fever ni woman yẹn? Kò ń ṣe ọlọ́pàá gangan. No one who so òun ló lọ influence. They even said because of the royalty, they know that the money is so much. They have given all the bloggers money. That they have money, oh, that woman has money. Ah, ah, the èpè was just too much. Mi ò ní kí anybody má ní opinion ẹ̀. That is the truth. Ẹ lè ní opinion yín. Ah, I just believe that normally when I did my analysis here, I said it. I said, why did I can't imagine why a celebrity like that would not have a CCTV at home. When in the real sense, you know that you were being chased around by those boys. You understand that you will try as much as possible to protect yourself. Sorry, to protect yourself. So I just wondered why they didn't put that in order. I said it here. That does not mean I will just assume that because of that, Wunmi must have tampered with it. No. Anything could be. They might just be careless couple. They might just be careless. They have known that work by Mohbad and all that. Ẹ kò máa béèrè àwọn questions sí mi. Ẹ lè sọ pé ah no, kò dáa Wùmí, nǹkan tó ṣe ń bẹ̀ yẹn, ọkọ ẹ̀ ń ké. Mo sọ nígbà ní bíbá àwọn ọmọ kéékèèké yìí wọ́n máa ń ṣe. My son, mo ní ọmọ àgbàlagbà tó ti marry. Tí ó bá sick, ìyàwó ẹ̀ máa bẹ́ títí tí kò ní lọ sí hospital. Mo lè pè and kò kí n pè mí. They don't need to call you that Your son is sick. Ìgbà tí o pé sickness yìí, okay, they ask that boy lifestyle gan wípé, okay, why do you not think, why did Wunmi not call the father and mother? And the boy was like laughing, like it wasn't a big deal. What happened to him wasn't even big. That they weren't even thinking about how can they call daddy or mommy for what? Nǹkan tó tiẹ̀ lè rò pé ó lè pààyàn. Ṣé understand? Á wò pé ah, ká ṣe máa pe daddy àti mummy pé ó fọwọ́ gbá lánàá o, àti fi rub sí o. Wọ́n mọ̀ pé nǹkan kó bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀. Ọlọ́run bá ti sọ pé bọ́mọ ṣe máa lọ nìyẹn, and God knows the truth about it. Ẹ wá ní ẹ irọ́ jẹ́ kó lọ pé even níbẹ̀ yẹn náà tún bá bọ̀bọ̀ lifestyle yẹn sọ̀rọ̀ wípé ẹ, but it doesn't matter, at least people should have called the father, and then why did they embalm him before the father came? Ṣé wọ́n máa gbókùú sílẹ̀? Wọn ò ní ṣe, wọ́n ṣe traditional embalming fún to protect his kó má lọ wú sókè àbí kí ló máa ń pè. Ẹ dẹ̀ tún complain nípa yẹn pé why didn't they wait for the father? So wọ́n dúró kí bàbá ẹ̀ fi dé kó tó ti òwú bọ̀ lójú létí, kó tó ṣe sí mú, kó má bàa wú. You complained about it, and then that gives you the 100%. Then for Baba Wunmi, Baba Mohbad that is granting interviews, like I said maybe that's the way he knows how to grieve. But òun ló gbé àwa dé gbogbo tàwa yìí. Baba Mohbad ni àtẹjọ́ wẹ́wẹ́ ta débi ta dé yìí. Wọ́n try gidi, wọ́n bà case jẹ́. Òun ló ṣe jẹ́ kó tún lọ rọ́mọ he ní sí lórí social media tó tẹ́ pé àwọn náà kì í jáde all the time ni wọ́n ò ní rọ́mọ he. Nísìnyí wọ́n ti rọ́mọ he, wọ́n máa wà òkè. Ẹ jẹ́ kí sáré ṣe eléyìí. Ẹ wo eléyìí tí mo rí níbi tí mo copy yìí. Ẹ look at àìmọye injuries tẹ́ ẹ̀ nídìí láti sọ. Ẹ wò, ẹ wò, ẹ wo obìnrin. Look at we women. Ọ̀rọ̀ wa ti sú, ó ti súra wa. You're fighting with your partner, and the next thing you do is to destroy properties in the house. This is another one. Look at. That's my gender. Let's talk to ourselves as women. You know, we all have problems at home. You understand? But when a woman becomes destructive in the family home, then be careful. That's a dangerous one. That man changed everything. Which one? Which man? Baba Mohbad ló bà gbogbo nǹkan jẹ́ o. Àwọn ní, in fact, ah, ya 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 ya. Tá bá ṣe kiri báyìí, bàbá, bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi pé Baba Mohbad kó jọ̀ọ́ kó wá ṣe orin síta lórí twins. We need a track for that. We pray that because bàbá máa mọ orin. Wọ́n tún ti gbé twins wá bá mi, ìyá Mohbad. Nígbà tí mo jẹ̀yà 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 tí mo bí àwọn ọmọ méjì yìí, wọ́n jí kan gbé lọ, ìkan ló wá gbé sílẹ̀ fún mi. Wọ́n ti gbé Táíwò dé o. Ẹ bá pe Bàbá Mohbad kan kọrin. We need a track for that. So ẹ jọ̀ọ́, ẹ̀yin gender mi, ẹ má máa bà nǹkan jẹ́. Tá a bá ń jà kò tẹ̀bi ká kú. By you destroying all those things in the house, giving property. Ah, ah, báwo la ṣe ń give property? Ọmọ Zimba, ọmọ ológo, Queen Zimba. Ah, ah, why? We need track. Ah, I need the track lórí twins o. Ta lè rí track lórí placenta wa ní ah. Ẹ gbà mí, gbogbo ọmọ Nàìjíríà, wọ́n tún ti gbé twin wá bá mi. Ah. Mohbad, ìmọ́lẹ̀, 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 ó dẹ̀ fi wá sílẹ̀ láìpẹ́ ọjọ́. Olúwa ṣeun, ó wá wá replace ẹ pẹ̀lú twin brother ẹ. Ẹ wo bàbá, Ọlọ́run á bá mi tún ti ń ṣe. Ẹ ṣàánú wa, a ní track lórí yẹn o. Ṣe ti gbọ́? Ẹ̀yin my gender, ẹ má máa ba nǹkan jẹ́ tẹ́ bá ń jà. Mo mọ̀ pé inú máa ń bí yín, but please be careful when you are angry, because at the end of the day, gbogbo property tẹ́ bàjẹ́ yẹn náà, àwọn ọmọ yín ló máa jogún ẹ̀. Eh? And then you guys, be careful of who you bring into your home as a wife. Some of them have scon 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 dey my head, scon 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 dey my head, scon scon. Thank you so much, everyone that has come to this program today. We're waiting until on the 18th, on the 15th, that our son Àdúrà, wọ́n tún ní ẹ Àdúrà ò kí bàbá ẹ, ọmọ yẹn wọn ò kọ́, kò lẹ́kọ̀ọ́, kò lẹ́kọ̀ọ́. That's how mommy rubbing minds with her nod. I know we said that's how he knows how to grieve. We know. I said this, especially this one that this boy has come out. I'm upon grieve now, son now. So what I'm saying is, wọ́n ládùúrà náà ò tún kí bàbá Àdúrà jọ nítorí Ọlọ́run, tó bá rí daddy níjọ́ yẹn, kí daddy. Má jẹ́ kí kán rọ ìjọ ìpèlè ẹ lórí.
Said Naira Marley is available to sign Bra Joseph Aloba to boost his career. Bàbá máa kọrin, daddy máa di kínní, bóyá nǹkan tó fẹ́ ṣe náà nìyẹn. Ẹ mọ̀ pígbà míì èèyàn máa ń give life ẹ̀ lẹ̀ fọmọ, wọ́n give ẹ̀ lẹ̀ fún Mohbad tẹ́lẹ̀ ni. Náà wọ́n dẹ̀ ti gbògo wọn. Bá mi gbògo mi, bá mi gbògo mi. So kí ni mo tẹ̀ ń sọ kí ni mo ń sọ lọ́nà? So Àdúrà, anyone that knows Àdúrà or knows the mom, they should please tell them pé kán jọ nítorí Ọlọ́run kí wọ́n má fa. I know Baba has caused so much discord on this case between himself and his immediate family, which includes his children and his former wife, his ex-wife. They should please tell that mama pé tó bá tí ọmọ ẹ bá rí bàbá ẹ, kó kí, kó má jẹ́ kọ́mọ ọlọ́mọ gba èpè tí ò kì í ṣe tiẹ̀ ṣe mu. Ọlọ́run má jẹ́ ká ti ara bàbá ṣe àbára ìyá ṣe Ọlọ́run ọba. It's quite wrong for him to see his father and not to greet his father, no matter what. I know pé gbogbo nǹkan tó ń sọ nípa àwọn ogun máa dùn àwọn ọmọ yẹn, but please, it's unfair on Baba himself that his son will see him, á dẹ̀ máa wò báyìí, kò ní kí. Ah, kò dáa. Kò dáa. Ọmọ tó ọkọ ló ń hùwà bẹ́ẹ̀, ó yẹ kó kí bàbá ẹ̀ no matter what, no matter what. Ṣe understand? Bàbá ẹ̀kọ́, Abiola Thompson said bàbá ẹ̀kọ́. Báwo ni ò ṣe ń jẹ́ bàbá ẹ̀? Ṣáàdúrà yóò kì í ṣe ọmọ bàbá yẹn ni. Mama Mohbad is not ex o. Baba Mohbad ńlá píopío Mama Mohbad. Ah, okay, wọ́n yìí, ah, bàbá yẹn, bàbá gùdò. Bó ti bá tí bàbá yìí ń gẹ̀ṣẹ́, kí ló dé tó wá bínú tó yẹn? Bàtọ́ yìí ń gẹ̀ṣẹ́, kí ló tó bínú tó yẹn? Wọn bá má bínú tó yẹn náà. Bọ́tọ̀ ẹni tó yìí ń gẹ̀ṣẹ́ ẹ̀yẹ. Gbogbo owó yẹn náà ìjọ máa pín ní náà. Kí ló wá fà á? Ah, Bàbá Mohbad, ẹ bá máa, ah, kò dáa o. Ah. So ẹ̀yin gẹ̀ṣẹ́ mọ̀ kan náà fẹ́ parí ìjà fún wọn mi. Wàá mọ̀ pé bàbá ti ń gẹ̀ṣẹ́ Mama Mohbad already. Ah, that's serious. Okay, bàbá ẹ̀kọ́. Èmi mọ̀ kọ́ ní bàbá ẹ̀ ni o. Ah, bàbá ẹ̀ ni o. Next time when you see your father, please kí bàbá ẹ̀ ṣe sí gbọ́. Let us all pray for Wednesday, that when we go to court on Wednesday, lágbára Ọlọ́run. And for you journalists àbí bloggers that are going there, please be careful. And when you're coming out, please, you know we are abroad. We want to hear the truth. We don't want to hear your opinion about what they said in court. We want to hear the truth. Come and give us the truth about it. Not, Wunmi sọ pé, and then another blogger will say something else. We want to hear the truth. Don't disseminate wrong information for us to be carrying up, up and down. Don't say because you hate Wunmi, you give us narration that suits Baba, or because you hate Baba, you give. All we want is justice for Mohbad. So come out and give us the good narration. For everyone that has bought me stars today, ìràwọ̀ àwọn ọmọ yín ò ní wọ mi lórúkọ Jésù. Inú yín á dùn, ayọ̀ yín á kún. For all of you that have come to give accurate accounts and not biased, they should give accurate accounts and not biased info. That is it. They should just be unbiased about that. Come out, give us the real story the way it is, so that we'll be able to understand where we're going. Because the misleading information you gave us, the last one, is what is causing all this. Gbogbo yẹn kàn máa parọ́ eléyà adé aṣọ tiẹ̀ tọ̀hún adé aṣọ tiẹ̀ kàn mú gbogbo ẹ̀ ẹ̀ sọ di. We don't want to hear that. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má sọ òkú Mohbad di ti bàbá wa ń dé. Ẹ ní gbókù ìṣe alẹ́, ẹ̀ ní gbókù ìṣe alẹ́, ẹ̀ ní sìnkú yìí alẹ́, ẹ̀ ní sìnkú yìí, a máa sin òkú yìí. Ẹ má sọ di alẹ́ ẹ̀ ní sìnkú yìí alẹ́ ẹ̀ ní sìnkú yìí. Ah, bàbá wa ń dé. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fún wa ní information tó wà to make sense. Thank you so much, everyone. I appreciate you for coming on my life today. Thank you so, so much. Ẹ ṣé o, and for giving us that, and for liking, and for loving, and for everything. I say, God bless you. Ah, Adura, please, let's advise Adura to be truthful. Adura, torí Ọlọ́run, whatever you know about what happened, please, please and please say your mind out. Say it the way it is. Má fi kún, má yọ níbẹ̀. Let the world know, because that is your blood brother we are talking about. You went to the show with him. You were in the show with him. It was because of you they had problem. Òun àti Prime Boy. So surely you knew what happened. You knew how they fought. Maybe truly, the bọ̀bọ́ yẹn gbá àbóhùn ló gbá ìyẹn. Let us know the truth. And then what transpired at home when they got home, let us know. What happened when he fainted or when he did this. I don't want me to give narrative. Before you go, do you know the narrative I got yesterday? They said that boy died on that day. Wọ́n ní Sunday yẹn ló ti kú. Ìyẹn àwọn TikTok o. Wọ́n ní Sunday yẹn ló ti kú. Wọ́n ní bó ṣe délé. Tábàlì wọ́n tún fún àwọn látẹ̀wọ́ pàápàá. Wèrè pọ̀ títí.
So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, jẹ́ sọ tòótọ́ n tó bá ṣẹlẹ̀ gangan, má fi kún, má yọ kú òun bẹ. Àdúrà tí ẹ náà máa gbà, ẹgbẹ́ ò ní kú lásán. Whatever you know about it, come out. Má jẹ́ kó blame ẹ pé àwọn ohun mi ti kọ́ ẹ, àbí òun gbèjà bàbá ẹ ni, nǹkan tó bá mọ̀ nípa ẹ, because olórí ọmọ yín, olórí ẹbí yín, ọmọ ológo inú ilé yín ló kú yẹn. Ṣé you understand? Please, please, may God Almighty see you through and don't be tired that day. Tó bá yẹ pé ó le jù, ẹ bá mi send Coca-Cola púpọ̀ sí kó mu Coca-Cola kó lè wà agile. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, don't be tired o. Ìmọ́lẹ̀, sorry, Àdúrà, tó bá sọ fún wa pé ó rẹ̀ ǹjọ́ yẹn, tó bá sọ fún wa pé inú ń ẹ̀ǹjọ́ yẹn, wò ó, máa fún ẹ ní kò ní. Ṣó ti gbọ́? Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ò tiẹ̀ ò ní bàjẹ́ o. Àwa gan tá kì í ṣe bí yín gan, I feel fún. So people want to hear from you because wọ́n believe pé àwọn Wùnmí ló ń shield them from saying the truth, but which I don't think it is, because wọ́n ní lọ́ọ̀yà Wùnmí gan ló béèrè question lọ́wọ́ ẹ̀. So I just wonder why they say, and to àwọn tó béèrè question náà lọ́wọ́ sọ fún wọn pé kò má sọ. So jọ̀ọ́, nítorí Ọlọ́run, God bless you, everybody. Thank you so much. We wait for that. Àwọn tó bá dẹ̀ ń ṣe pé má ṣe pé mọ̀, wọ́n ti ẹ̀ ń ṣe pé mọ̀, wọ́n ti di ọmọ Jésù, wọ́n ti di ọmọ Jésù làwa. Ẹ àwa ti tèṣù mọ́lẹ̀, ẹ àwa ti tèṣù mọ́lẹ̀ títí kan. Let's avoid go right protection for your family. Okay, Ọmọládé, Ọmọlọlá Adéwálé Olúgbàdé, ẹ jọ̀ọ́, lóòótọ́ lóòótọ́, it's good to have policy o. Insurance policy is very, very important o. You remember when I was sick, you people, I was sick for about 3 months that I was home. In fact, I just resumed back to work last week, last month. Ni mo ṣe, I was down with sickness. If you have insurance protection on yourself, Ọlọ́run má jẹ́ ká rí láburú. If I had gone that day, they will not come and do GoFundMe for me because I have life protection, life insurance in place. I'm just giving an advice to every Nigerian or we blacks, because we don't really do life insurance. It's very good. They have critical insurance policy. They have life insurance policy. It's good. I don't pray for us to go on platforms to be begging for money when you are gone. We have the opportunity to use and let's use it well. Give me your number, Omolade, Omolola. Get a policy for yourself. Anything can happen. We are not God. Anything can happen. Don't say God forbid. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣe try as much as possible to buy yourself a policy. Yeah. It's for your own rest of mind at the end of the day when you are not there. Life insurance, critical illness insurance, and income protection. Even when you don't work, they'll be able to give you something while you're sick. Or when you are gone, they will give your dependents huge amount of money. Please call Omolola on 074 50 67 3082. 074 50 67 3082. She's a life insurance, she's an insurance broker. So she's not the one doing it. She's a broker. She will get you the right policy, because some of these policies they sell online, they are just liars. It's when anything happens that you now get to see all these things. But when you go to the right channel, I mean, it does make sense. We saw that celeb man, one man that died the other time, that people were they started going to platforms to beg for money. Please, you don't need that when you are abroad. All these Oyinbo people, that's what they do. You can see that when they die, their children will get a lot of money. They will buy houses with that money and all that. When you're gone, your children will not be thinking of how to donate money for coffin or this. I pray that it won't happen to any of us. Please, please take advantage of it. It's very important. 074 5067 3082. I'll see you when I see you. Thank you so much. I'm going to TikTok to look at what they are doing. I appreciate all of you. Have a wonderful night. Thank you.